Ó yẹ kẹ́ ẹ gbé ìyá Mohbad ṣépè.
On the duvet.
Yes.
She's washing the
Ìyá Mohbad, evidence ló lọ fọ̀ dànù. Ìyá Mohbad.
Ẹ jọ, ẹ bá Bọ́dà láti ẹ sọ fún wọn tó bá ti ń wọ bíbá ẹ kó máa mute, ká farabalẹ̀ analyse shows Fọláṣadé yìí o.
Evidence. Evidence ló. Ok. Ìyá Mohbad, evidence ló lọ fọ̀ dànù. Evidence. Ah. Irú èèyàn wo nìyá Mohbad iná? Irú èèyàn wo nìyá Mohbad títí wá iná? Ẹ evidence ló lọ fọ̀ dànù. Wọ́n ní kó mú aṣọ wá náà, ó lọ mú fake aṣọ. Wọ́n tún ní kó ah, Ọlọ́wọ́n ọba, Ọlọ́wọ́n ọba, Ọlọ́wọ́n ọba o.
The Mohbad duvet because blood is too much.
I said, "Why is it that blood is everywhere? Oh, the blood is too much." She said she did not know. Okay, I kept quiet. But I told her that let us ask me. Let us question her. I still want to know more. My sister told me that I should hold on, that I should her husband. So that's why I kept quiet. And when Baba Mohbad said it, I have to come out because that is what I saw. That is why I said it.
So through you can confirm that there was a duvet with a lot of blood, and you also saw Mohbad singlet in his room.
My sister said she has washed it, but I saw the singlet with the blood stain in his room.
But the duvet, she has washed duvet with blood. So which other thing did you notice?
Ẹ jọ, fún àǹfààní ẹ̀yin tẹ́ ti gbọ́ ṣó Fọláṣadé yìí, ṣé Fọláṣadé parọ́ àbó sọ òótọ́ ń bẹ̀? Ṣé Fọláṣadé Gaskia.
Gaskiya ló sọ.
Bọ́dà Láti kò parọ́ o. Bọ́dà Láti kò parọ́ sà. Tó tẹ bá wo Fọláṣadé from the beginning, ẹ jọ. Tẹ bá wo Fọláṣadé from the beginning, ẹ ti máa rí i pé ó nìkan tó fẹ́ sọ bọ́. Lady yìí ò ní backup. Kò ní backup rárá, nítorí ẹ̀ ni ò ṣe sọ̀rọ̀ látọjọ́ yìí. So to me, òkan tó sọ yẹn kò parọ́ o, mi mọ́ tẹlomi.
Ọ̀la Àgbékẹ́.
Bọ́dà Láti, èyí tó tiẹ̀ wá shock mi jù nínú gbogbo tá à ń sọ yìí, wọ́n ní àǹtí wa wà nulẹ̀.
Àti wa wò.
Àǹtí wa Kàrímọ́, wọ́n láwọn bá yín jà. Abájọ náà, èèyàn kan lè ṣàdédé máa tọ̀ lórí live kéèyàn máa ya wèrè láì tí ì ṣe pé ó já ẹ. Àǹtí wa Kàrímọ́ ẹ̀dẹ̀ lẹ́yìn kọ́ ni nọ́ọ̀sì. Ìyẹn kan Ọlọ́run púpọ̀.
Ta ló sọ bẹ́ẹ̀? Ṣé Ṣadé náà ló sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀ ni, bọ̀dá Láti, bóyá kẹ́ ẹ gbọ́ tán.
Sọ bẹ́ẹ̀. Bọ̀dá Láti, tí mo gòkè wá sọ nìyẹn.
Bóyá kẹ́ ẹ gbọ́ tán, bọ̀dá Láti.
Ẹ jẹ́ ká gbọ́ tán.
Ìyẹn ló shock mi jù, mo kọ́kọ́ lọ yàgbẹ́.
Wọ́n ti wá bá yín gbogbo fún nìyẹn.
Kìíní yìí kẹ́ ti go through it seriously.
Bọ́dà Láti kò ní gẹ̀gọ́ rẹ̀.
Point tí mi rí ní ìgbọ́rú ẹ̀rí ó wà nínú ẹ̀ tó yẹ kẹ́ lè pen down, tẹ́ máa write down because ó lágbára.
Fọláṣadé sọ ó ní orí Kàrímọ́ òun bá Kàrímọ́ jà.
Ẹ jọ̀ọ́, ẹ
Jà, ó ní àwọn jà nítorí
Láwọn jà níjọ́ náà, àwọn tí jà níjọ́ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ó jọ ọ̀nà, ẹ jẹ́ kí á sọ̀rọ̀ one by one.
Ẹ máa play ẹ lọ.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ kí King sọ mí. Ẹ jẹ́ ọyá King, ẹ sọ̀rọ̀.
Anyway, mo kí gbogbo àwọn panelists wa, even including Bọ́lá Láti as well. Ṣe rí gbogbo nǹkan tí sister Àgbékẹ́, gbogbo wọn ọmọ gbogbo wọn tán sọ àti even Fẹ́mi, wọn right. Lóòótọ́ Kàrímọ́ wà nílé, ó bà mí lẹ́rù. Wọ́n ti drag kíní nínú platform Adénìkẹ́ láàárọ̀ yìí tí wọ́n ti fà á seriously. Wọ́n dẹ̀ ti play ẹ̀ wájú ẹ̀yìn wájú ẹ̀yìn, and a rí nínú ọ̀rọ̀ yẹn wípé Kàrímọ́, Kàrímọ́t gangan, ó wà nínú ilé ńbẹ̀ yẹn. How manage? Now the question ni wípé àwọn èèyàn ń béèrè ńbẹ̀ yẹn pé okay, woman tó ẹnìkan ṣoṣo ládùúgbò gbogbo the whole àgbáyé tó wà ńbẹ̀ yẹn, ẹnìkan ṣoṣo ló ń support Kàrímọ́, ló dẹ̀ ń support Wùmí. Now wọ́n wá ń sọ fún wípé ó ṣe lọ sọ fún Kàrímọ́ kó present páálí ẹ̀. Ṣe rí mathematics yìí, ṣe rí pé ó rọ̀, 1 plus 1 ó rọ̀. So Kàrímọ́, present passport yẹ, American P àti Naija P yẹ. Ìgbà wo ló wọlé? Báwo ni wọ́n ṣe lù ẹ́? Ìgbà wo ló jáde? Àwọn oògùn yẹn, kò sí bí nọ́ọ̀sì yẹn ṣe lè get ẹ̀, quack nurse, kò sí bó ṣe lè, wọn ò lè ta for ordinary person. Nàìjíríà gbọ̀bó gbọ̀lẹ́ lóòótọ́, kò sí bó ṣe lè ta. Kàrímọ́, ìwọ ló kó wọlé, ìwọ ni nọ́ọ̀sì tó sùn mọ́jú, you are the one operating. I put to you, èmi ò lè máa pan guess, no, you are the one. And again, secondly, ìyá Mohbad, what a shame. Ó ń fọ aṣọ ẹ̀jẹ̀. Ṣé mọ̀ pé Mohbad kò tí ì kú gbà yẹn? Ẹ̀ wọ́n tí ì bẹ́ẹ̀rí ẹ̀ ń gbà yẹn? I don't think so. Aṣọ ẹ̀ ń Evidence.
Ṣé aṣọ ń wùn ìyá Mohbad fọ̀ ni?
Huh?
Aṣọ ń wùn fọ̀ ni?
Kò yé mi o. Téèyàn bá fẹ́ ṣiṣẹ́ Àbíṣí wà bẹ́ẹ̀.
Ọmọ ẹ kú lọ́wọ́lọ́wọ́. Wọ́n lọ́mọ ẹ kú lọ́wọ́lọ́wọ́, ò rí nǹkan mi ṣe, aṣọ ló lọ́ ń fọ̀, ó dẹ̀ lọ fún evidence dànù.
Ah, ẹ̀rù ilé ìbá mi. Wọ́n dẹ̀ ní she is the best mother in the whole world. Mi ò mọ̀ pé tiẹ̀ ó dájú màmá.
Aṣọ tó fọ̀ yẹn was intentional. Ẹ má sọ pé kò mọ̀ nǹkan tó ń ṣe. It was intentional.
Nǹkan tó ń bà mí lẹ́rù lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
She knows about it.
Báwo ló ṣe ní láti lọ sínú ibi tí ọmọ ẹ ti kú tó ń faṣọ ẹ̀jẹ̀? Ṣé ó ń bímọ sílé ni? Òun faṣọ ẹ̀jẹ̀ one two. Àbúrò ẹ tó ń sọ fún mi, àǹtí mi, ó tún ń sọ fún ẹ pé abáwo la ṣe. Then T-shirt Mohbad, I think white T-shirt Mohbad, ẹ̀jẹ̀ ti full ẹ̀, ẹ̀jẹ̀ stain ẹ̀ all way all over.
Ẹ jẹ́ ká try Ẹ jẹ́ á play kìíní síwájú díẹ̀.
All right, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ ká tó máa analyse fully.
Yeah, a ní láti gbọ́.
In the house.
I noticed there is a vomit in Mohbad's rooms on the ground. And another thing is that I heard Wunmi discussing with her people. I heard one of her sister was asking her, what happened, this, that, that what about the baby? You know?
Okay. According to Baba Mohbad, that day there was a lawyer in the house. I do not know why person by next thing lawyer don dey for the house. I am hearing that for the first time. If I thought say lawyer won't come, lawyer will come maybe after they don bury the boy, after like the person, maybe they don bury the person after like a month, maybe if lawyer won't read will or something. But the fact say Baba Mohbad say lawyer dey there and also an Alfa or something. Can you confirm these things?
You know, I don't really know the lawyer very well. I don't know he's a lawyer. But it was one of the Mohbad's friend that was telling me that that man is a lawyer. I saw him there. There are so many people there. But that day, one of Mohbad's friends was telling me that that is Mohbad lawyer. So that is when I know that there is lawyer there.
So that means there was a lawyer there. How about the Alpha? They said there was an Alpha.
No, I just saw one Alpha with a big. There are so many people there. You cannot even say. One woman was there wearing white garment and Clothes.
Clothes.
I don't even cannot. You know, somebody that is money, truth, money, truthfully. You'll be seeing some things, but you will not be able to. If I thought that I know this time is coming, I will like take some pictures and so there are so videos.
And video.
So I saw a lot of people there too. There's one Alpha and all those things. So I saw.
So I was going to, although I want to restrict whatever question to the things that happen in the house. You know, that's why I want to restrict it to. But then again, there are still some questions I would still like to ask you. Personally, what kind of relationship do you have with Mohbad? You and Mohbad. What kind of relationship do you have?
Mohbad is my sister's child. Mohbad is a very nice person. I don't, you know, he grew up with his dad, but he used to come to my own place when they were still young, when they want to get at the, they want to go to university. They came to me, they asked me about so little things and I gave to them. They have admission to school then. So, but when this, before the Mohbad death, we went for Wunmi's introduction.
Ẹ bá power tap.
It was called introduction there.
Oh, you were there.
I was there. So I was not even properly informed because they just call it introduction. So on getting there, I just see plenty people. I was so annoyed that I did not plan for all this. So what am I going to do? But I just have to take it because this is not my child. I think that is where my sister wanted to be.
To be.
So on getting there, I so when we left Miss place to Mohbad house, I called Mohbad and I asked him some question, which he answered because I have been seeing your video where you are shouting, Naira Marley wants to kill me, Wunmi wants to kill me. Though I was there, I was receiving the information from my brother, my younger brother, what happened to Mohbad, this, that. But I want to confirm it directly from you. So what happened? And he told me a lot of things. You know, even when outsiders is chasing you, if you have a place to hide yourself in the house, who are the houses? Your mom, your wife, your dad.
That is chasing you from outside, I think you can see protection from those people.
From inside.
And since Mohbad has gotten wife, so-called wife, I think if Wunmi can protect herself with all these things, I think there's supposed to be a kind of protection for Mohbad when he was alive. As a wife. Because I myself is married too. I know what next will happen that we really
Kí ló ṣẹlẹ̀? Hello? Ẹ́ kí lẹ wí?
Take will affect my husband. And I wouldn't want it to happen. Wunmi, you are not doing work. Your Mohbad is the source of the income. So I wouldn't want anything to happen to him if I were you.
Very true.
So I see that if you used to say that tí ilé ò bá pa, that means if the death in the house did not kill, the one outside cannot easily get. So I'm not claiming that anybody killed
Yes, but this is just your observation.
That is why I should respect. So if you cannot, there's no one that you cannot disrespect. That means there's nothing you cannot do.
Get cage.
No one that you can have fear of. You cannot have fear of your father. No matter what, there will be somebody that will think before doing something to you. That if I do this to you, that person, I don't want this person to get angry. If I don't, you don't have anybody that I'm afraid, that you know, I'm scared that if this thing happen, that this person will question me. I do anything anyhow to the person.
But again, this will be I don't want this, I just want to be precise. When you got to the house, did you ever ask them that what actually by this boy that day in that house? Did you say, "Come, all of you should come"? What really happened that day? Did you ask anybody that, see, what happened for this house this day?
I asked.
What did they
Because I asked, I want to ask Adura, but it's very difficult, difficult for me to get to Adura.
Why?
And because my sister will not allow. And I asked Darusha.
Ṣé ti gbọ́ pé ìyá Mohbad gangan ló bà justice yìí jẹ́? Ìyá Mohbad ló block gbogbo ibi tí evidence lè jáde. Ṣẹ́gbọ́n kan tí lady yìí sọ? Ó ní tóun bá béèrè, tóun bá fẹ́ béèrè lọ́wọ́ Àdúrà, my sister won't allowed. Ìyá Mohbad ló bury evidence, ló clear evidence.
Which is intentional.
Olórí
It's intentional. Ó mọ̀ mọ̀ ni, kò ṣe mistake, because wọn ò tí ì sin Mohbad nígbà yẹn.
Ìyá Mohbad ló bury gbogbo evidence tó yẹ kán lò fún justice.
Òun ló bury ẹ̀ because wọ́n ti pè é níjọ́ tí Mohbad kú kán tó pe bàbá ẹ̀. So ìgbà yẹn wọ́n ní òkú ẹ̀ wà níbi staircase. So everything she did was intentional. Anybody má máa sọ pé mistake ni. Wọ́n ti jọ kún, wọ́n ti jọ pa, wọ́n ti jọ sọ.
Ah, ẹ dẹ̀ bá kìsì báyìí. Ìyá Mohbad wicked báyìí náà.
Ṣé ẹ tiẹ̀ rí Mohbad, ìyá Mohbad ó lẹ́jọ́ jẹ́, honestly, ó ní ẹjọ́ gidi jẹ́ tó sọra rẹ̀ dálágbàfọ̀ ọ̀sán gangan yẹn.
Ìyàwó ni ìyá Mohbad Inú irú ìyàwó lélẹ̀ báyìí wọ lọ́hùn.
Ó yẹ kán ẹjọ́ mo ti fẹ́ béèrè kíní kan, ṣé kò possible kéèyàn sign petition against Karimo ni láti jẹ́ kán extradite ẹ̀ sí Nàìjíríà láti wá jẹ́jọ́ ẹ̀, because ó ti wà clearing pé òun ní same nurse tán sọ ń pa ẹ̀. Èmi ò mí béèrè ni o, tó bá já sí pé ó bá possible fún wa láti sign petition against ẹ̀.
Ah, ó ga o, àbírò kí lè báyìí lọ́rùn, irú ìyá wo ni ìyá Mohbad?
Ẹ káàárọ̀ bọ̀dá, ẹ káàsán, ẹ rọra sà. Ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad gangan gan ni mo wá sọ. Ìyá Mohbad, olórí burúkú àbíamọ ni. Ìyá òfò ni ìyá Mohbad, aláyé bàjẹ́ nìyá yẹn, ẹni òfò nìyá yẹn. Báwo ló ṣe convenient fún ìyá Mohbad? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà ń bí, báwo ló ṣe convenient fún ìyá Mohbad láti máa fọ aṣọ ẹ̀jẹ̀? Ìgbà tí Wùmí bímọ, wọn ò máa kaṣọ ẹ̀jẹ̀ fún ìyá Mohbad kó máa fọ. Ògùn ló bá pa ìyá Mohbad. Ọlọ́run, ah, inú mi ń ru látìgbà tí mo ti gbọ́rọ̀ yìí ní pé ìyá Mohbad wá jókòó, onítẹ̀lọ́rùn, ó jókòó síbẹ̀, ó dẹ̀ ń fọ aṣọ ẹ̀jẹ̀ ọmọ ẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà bí, ẹ dá mi lóhùn.
Aṣọ ẹ̀jẹ̀ sàn tún kọ́ òun òun fọ evidence evidence tó yẹ kó lọ tọ́jú, evidence tó yẹ kó lọ tọ́jú.
Wọ́n pa ọmọ èèyàn, ó wá jókòó. Ìyá Mohbad Ó wá ń fọ aṣọ ẹ̀jẹ̀ láì jẹ́ pé òun fa aṣọ ẹ̀jẹ̀ tí wọ́n ní Wùnmí bímọ. Ah, ayé ìyá Mohbad ti bàjẹ́.
Mr. Lati address Sọ lórí platform tẹ́ni nígbà kan, nígbà tí ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ pé kán béèrè lọ́wọ́ ìyá Mohbad pé ibo ló wà 2 weeks before kọ́mọ ẹ̀ tó pa ẹ́.
Ayé ìyá Mohbad.
Bọ̀bọ́ yẹn sọ, ó ní tó bá dá òtún, kó jáde, kó wá challenge òun. Ó ní kó tún béèrè lọ́wọ́ Wùmí pé aago 6 ọjọ́ báyìí báyìí, kí ló lọ ṣe ní ààfin tó gbá ìkùnlé wọlé. Tẹ́ni máa ní information lọ́wọ́ torí mo wà bẹ́ẹ̀ ń pàtó sọ. Ìyá yẹn ìkà ni. Gbogbo abiyamọ ayé dẹ̀ ti gbé ṣépè. Ìkà ni, kò lè dúró jèrè ọmọ ẹ̀ mọ́.
Ẹ Bọ́lá tí that is why ló fi jẹ́ pé Ọmọ ẹ̀ Àdúrà, ó mọ̀ nípa ẹ̀ ló ṣe lọ fọ gbogbo ilé ẹ̀.
Ìkà ni. Ọ̀dájú ni. Ọ̀dájú. Ọ̀dájú ni. Ọmọ òun ló ṣe police ọmọ yẹn.
Òun ló ṣe police ọmọ yẹn.
Òun ló ṣe police ẹ̀ kiri. Òun ló ṣe police ẹ̀, kò jẹ́ kí anybody bá sọ̀rọ̀.
Àdúrà náà mọ̀
Ọmọ yẹn ni àdúrà ní nọ́ọ̀sì wa tọ́jú.
Ṣẹ́ẹ̀dẹ̀ ṣẹ́ẹ̀dẹ̀ rí ti kábọ̀dí.
Àdúrà ní nọ́ọ̀sì wa tọ́jú.
Ẹ jọ ná ní ìlú èyí.
Àdúrà ní nọ́ọ̀sì wa tọ́jú. Àdúrà ní.
Jẹ́rí tí kábọ̀dí wà nílé nígbà tọmọ yẹn òun ló prescribe oògùn òru ọjọ́ yẹn tọ́ní kan lọ gẹ́.
Bọ́dà Láti, ẹ káàsán.
Ọkọ ẹ̀.
Ṣẹgbọ́ ẹgbọ́ bọ́dà Láti, òun ló prescribe oògùn ọjọ́ yẹn lóru tí wọ́n fi bá driver ní géètì tó ń wà sọ pé à, driver ò lọ ni, tọ́ni ó kọ́ wá gbé wọn lọ sí pharmacy tó lóun ò lọ, pé táǹkì òun ti tán red, torí kò ṣe àwọn tó wà lẹ́sẹ̀ jẹ́ medical doctor. Òun ló wà lé, torí gbogbo nǹkan tó ń sọ pátápátá, ó fi hàn wí tí ẹ bá ro two plus one mọ̀ pé ọmọ burúkú, ọmọ òfò yẹn àtọ́lé orí social media, ọmọ ọ̀ràn, ọmọ ọ̀ràn, ọmọ ọ̀ràn, ọmọ ọ̀ràn, ọmọ tí ò ṣe jírí, tí ò ṣe jí kò, ó wà lé. Ṣẹ́rí ẹ̀jẹ̀ Mohbad ló ń tọ̀ mí tiẹ̀, ló ń tọ̀ mẹ́ǹtì ẹ̀, òun ló fi ń sọ̀rọ̀ sí gbogbo èyí tó fi ń forí gbèpè kiri àtàwọn tí ò yẹ kó rí fi àtàwọn. Ẹ̀jẹ̀ ọmọ yẹn lé, ẹ̀jẹ̀ ọmọ yẹn lé, gbogbo náà dẹ̀ sì máa ṣẹ̀sín. Ẹ wo ṣẹ́rí Fọláṣadé ti sọ ìbẹ̀rẹ̀. There was a day tí mo tí a ṣe pẹ̀lú àtọ̀lé yẹn, tá a béèrè lọ́wọ́ Fọláṣadé kí ló dé tí ò lọ testify ní court pọ́rí aṣọ ẹ̀jẹ̀ wọ́n, kí ló dé tí ò lọ sọ. Fọláṣadé láti sọ pé tóun bá lọ sọ, tí ìyá ọmọ bá sọ pé òun ò rí kọ́, tí wọ́n back òun up, ó ní kí lòun fẹ́ ṣe, ó lóun ṣe dákẹ́, ó sọ gbogbo sí ara mi. God protection wọn tó ti sọ lọ́jọ́ yẹn.
Ìyá Mohbad wálé wá nà òun. Mọ́mí ẹ̀ hàdì yẹn mọ́ o. Ó ní ìyá Mohbad wálé wá nà òun.
Wọ́n tún wá sílé, wọn wá nà án. Ó ní sọ tó lọ ṣe sọ yẹn ní kóòtù.
Ẹ káàsán, ẹ káàsán wọlé.
Ẹ máa gbọ́ nígbà yẹn.
Ó ní tó bá
Bọ́dà Láti, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ ẹ̀ kí bọ́lẹ̀ ní sà. Ẹ káàsán sà. Ẹ káàsán gbogbo lé. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ìyá Mohbad, wọ́n mọ everything. Ìyá Mohbad ní gbogbo evidence yẹn lọ́wọ́. Because I can remember nígbà tí I can remember
Ìyá Mohbad ti gbowó. Gbogbo owó tí ò rí ó tó máa pa.
I can remember nígbà tí wọ́n arrest Àdúrà, itú tí ìyá Mohbad pa òun ló lọ yẹn. Ìgbà tí mẹ́ta ló fún mi. Ó lé Adémọ́lá Táíwò wọnú ilé kan ní pé àwọn ò gbọ́dọ̀ mú Àdúrà lọ o, kinní kan kinní kan. So immediately I now sense wípé there is something fishy. Even ìgbà tá dé station gan, tá dé station, àwọn ọlọ́pàá yẹn láti fẹ́ béèrè kan lọ́wọ́ Àdúrà, ìyá Mohbad sáré bá wọlé. Àwọn ọlọ́pàá yẹn wá ní pé no, Yomi wá ní no, Àdúrà ni kó wọlé pẹ̀lú àwọn, àwọn ò fẹ́ ìyá Àdúrà ńbẹ̀. Ó tún tú gbogbo ẹ̀ ńbẹ̀, ó tún pariwo, ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí í ṣépè. Ok, ọlọ́pàá yẹn wá béèrè pé, "Why are you so protective? Pé tó ń protect ọmọ yìí?" Ó ní àwọn ti gba nǹkan lọ́wọ́ òun, wọ́n tún fẹ́ gbà mí. But now this evidence now shows wípé ọ̀hán láti lọ faṣọ ọmọ ẹ̀, ọmọ rẹ̀ ó kú láì ṣe pé, because mo máa ń rí pé òbí tó bá ti sọ ọmọ nù, pains yẹn máa ń wà lára wọn, wọn kì í lè ṣe anything. For her to take her time láti lọ fọṣọ ẹ̀jẹ̀ yẹn, definitely she knows about it. Ó ní mo ṣe wá buy idea 3 seconds video tí wọ́n sọ yẹn. Then CCTV camera yẹn náà, wọ́n mọ̀ọ́mọ̀ láti destroy evidence, torí tí wọ́n bá ti rí CCTV camera yẹn, àṣírí ìyá Mohbad fúnra ẹ̀ máa tú ní pé ó wà ń bẹ̀ ìgbà tí ọmọ ẹ̀ ṣaláìsí. Àṣírí ẹ̀ máa tú ní pé ó mọ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ allegedly.
Àti ti Kàrímọ́.
Láti Bralati, ṣé mọ̀ pé ìgbà tán arrest Àdúrà, eléyìí tí mo fẹ́ sọ yìí, kò ṣe pé yá mo gbọ́ látòrí ẹnu anybody o, mi ò gbọ́ lẹ́nu third party o, mi ì dẹ̀ gbọ́ lórí social media. Tẹ bá rí body language Kàrímọ́ lọ́jọ́ yẹn, tẹ bá wà pẹ̀lú ẹ̀, ẹ mọ̀ pé ara ẹ̀ ò balẹ̀.
So àárọ̀ ọjọ́ yẹn, ṣé pé ó máa ń ṣe ṣó mọ́jú back to back ni, tẹ́mi bá dẹ̀ ti sùn lọ́bẹ̀ tají.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n bọ́lẹ̀ Bọ́lá láti ẹ jọ̀ọ́, ẹ já mi lẹ̀ kí wà ní comment section, mo fẹ́ sáré wọnú ibì kan.
So bí mo ṣe wá gun òkè lọ́dọ̀ ẹ̀, mo ṣe wá rí i, kò sí anybody pẹ̀lú ẹ̀ mọ́. Ó ti fẹ́ lówó ní à ẹ́ Mummy Lizzy, wọn ni ó ti gbàdúrà. À ẹ́ kí ló kan àdúrà? Ṣé ẹ mọ̀ tí ò bá mọ̀ nǹkan kan nípa ẹ̀, kí ni àrẹ́sì àdúrà ṣe ká lára?
Tàbí.
Torọ́jọ́ yóò fẹ́ lè dákú.
Ẹ Mummy Lizzy, ẹjẹ ó dàn, ẹjọ mo fẹ́ bọ́lẹ̀ ibiṣẹ́ mo wà. Mummy Lizzy, ẹjọ, ẹjọ tó lọ́run, ẹ ó dàn, mo fẹ́ sọ nǹkan kan kí n lè bọ́lẹ̀ tó ibiṣẹ́ mo wà. Ní àná tó ṣẹlẹ̀, Kàrímọ́ sọ nǹkan kan, ó dáhùn, ó fèsì padà. Kò lè bú Ṣadé o. Ó sọ̀rọ̀ lánàá nígbà tí ní ìṣẹ̀lẹ̀ tó ń pilẹ̀ káàkiri. Kàrímọ́ wá sọ wípé VDM lórí ẹ̀ ò pé òun ni kò dáa fún. Kò má lè sọ wípé mi sì ń lé bọ̀dá láti. Kàrímọ́ ò mà lè fèsì pé mi sì ń lè kọ́ tí Fọláṣadé sọ. Ó mà sọ ní gọ́tà àti David ẹ̀ ń pariwo tó ń pariwo Kàrímọ́ ní second nurse bọ̀dá mi láti ọmọ jẹ́ kó sọ ń gẹ́ náà. Wọn ò jẹ́ kó sọ. Kàrímọ́ wà ń lé Fọláṣadé làwọn jọ jà níjọ́ náà pàápàá.
Ẹ má bú mi.
Ó làwọn jọ jà. Màá bú yín láàárọ̀ yìí o, màá bú yín.
Ẹ ṣọ́ra yín o.
Wa bẹ́ẹ̀ káàntì Debbie ń sọ ẹ̀yẹ káàntì Debbie sọ o, ẹ̀ ń bá àǹtí Debbie jà. Màá bú yín láàárọ̀, ẹ̀yin lẹ̀gbọ́n, èmi làbúrò díẹ̀. Màá bú yín, màá bú yín díẹ̀, kò ní pọ̀ jù. Nígbà tó wá sọ̀rọ̀ Kàrímọ́ wá sí pé mi ì bá àǹtí Ṣadé sọ̀rọ̀.
Àgbà ló dẹ̀ rárá gbà.
Debbie, Debbie, VDM, VDM kò dárúkọ, kó ti wá àtàkì Ṣadé bó mú wa tó bá mi jà. Kò sọ bẹ́ẹ̀ o, kò sọ bẹ́ẹ̀. Gbà mí ẹ̀bọ̀dá láti kò sọ bẹ́ẹ̀ o, ẹgbà mí o. VDM ló ṣépè fún o, kò lè àtàkì Ṣadé o. Ṣadé sọ pé àwọn jọjà jọ ní agreement ní ìjọ yẹn gangan tí Mohbad kú gangan gangan gangan. Gbọ́wọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó lè wá la gbogbo pé àyàn àmọ́ nǹkan nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kọ́ lọ bá yà á. Ya Mohbad gbọ́ níbi tó wà, ẹ̀sìn ayérayé tó ní bọ́m̀bẹ̀ láyé ó ti ṣe é nítorí pé wọ́n ló fọṣẹ ẹ̀jẹ̀ yẹn, ọṣẹ ẹ̀jẹ̀ ọmọ tí ìjọ tí yóò bá bímọ gan, aṣọ ẹ̀jẹ̀ yẹn gan yóò lè gbóhùn ẹ̀ débi ikú ọmọ. Ó wá mú aṣọ ẹ̀jẹ̀, ó wá fọ́. Ó lóòótọ́ wá ń bi ìyá Mohbad pé àǹtí mi, ẹ̀jẹ̀ ṣe rí báyìí, ẹ̀ singlet aṣọ. Ó sọ pé ẹ jẹ́ kóun bí ẹ̀ kóun bí wèrè ìyàwó wèrè. Ó sọ pé káwọn má bí, ó mọ̀nà ọkọ ẹ̀ lọ́wọ́. Wọ́n mọ gbogbo ẹ̀yà Mohbad mọ kú tó ń pọ̀ mọ́ ẹ̀. Ó kò fún wa ní igbó dídí sán ni. Àwọn ẹbí yẹn ò da, bàbá mọ̀, ìyá Mohbad mọ̀, ṣùgbọ́n lórí ẹni tó mọ̀ jùjùjù, ìyá Mohbad ni. Ṣé bá rí òtí bọ̀dá Yomi sọ yí pé òun ò sọ pé àdúrà gbogbo òun mọ̀ ń pa kú yìí, wọ́n jọ mọ̀ ń pa kú yìí ni, wọ́n jọ pa Mohbad ni, wọ́n jọ pa ni, tó lọ́ọ́ ṣe máa pa gbogbo wọn dànù yẹn. Ní tí mo fẹ́ sọ nìyẹn, màá wà ní comment section. Ẹ kú iṣẹ́ bọ̀dá láti ẹ̀gbọ́n onítọ̀, ẹ̀gbọ́n onítọ̀ ẹgbẹ́jà onítọ̀ ẹ̀jẹ̀ ká ti sọ̀rọ̀ yóò tó yín ti àbúrò yín, àṣì àbúrò yín ti tú o, àbúrò àṣì àbúrò yín àtọ̀ yín ti tú kó nílé ní ìjọ yẹn o.
Àdúrà wọ́n ti promise àdúrà. Wọ́n ti promise àdúrà.
Ṣé mo pé gẹ́ẹ̀ kan wá sókè mi báyìí, ó sọ yí pé gẹ́ẹ̀ yẹn sọ yí pé àwọn ẹ̀hún pẹ̀lú àbúrò òun jọ wọ plane kúrò ní Nàìjíríà ní láti Amẹ́ríkà níjọ yẹn, wọ́n ní stopover ní nǹkan kan. Irọ́ náà ń pa àwọn tó mọ Kàrímọ́ ni. Kàrímọ́ wà nílé ìjọ tí Mohbad kú. Àwọn tó mọ̀ ọ́ ló ń plan kínní yẹn ní pé àwọn jọ ní kinní kan ìgbà tó ń bọ̀ transit náà yẹ wọ̀. Irọ́ gbogbo ẹ̀. Kàrímọ́ wà níjọ́ tí Mohbad kú. Ṣàlẹ́ ti sọ, Kàrímọ́ ò lè fèsì, VDM ló ń bú Kàrímọ́ ní second nurse gbèsè.
But bọ́dà Láti tẹ bá wò dáadáa, Kàrímọ́ tó ń bá
Ọlọ́run fún wa ṣe platform yóò ní bàjẹ́. Ẹ ṣé, ẹ kúṣẹ́.
Kẹ́mi Olúnlọ́yọ̀ gan ti sọ ẹjọ́ Kẹ́mi Olúnlọ́yọ̀ ti sọ fún
Àṣànà jà I don't think pé ìjà yẹn ó dénú. Ó dà pé láti divert gbogbo justice yìí ni Kàrímọ́ tó ń bá Ṣànà jà, nǹkan tó jọ pa tó ń jọ tún ni. I don't think that ìjà is ó dénú. Ìjà yẹn just to da gbogbo ẹ̀rú. Mo wo platform ẹ̀, mo dẹ̀ notice nǹkan kan pa lady yẹn. Anybody tó bá ti dá sí justice, ó máa wá nǹkan sọ ni. Bó ṣe tákù bọ̀dá Yomi nìyẹn, ó ti ń tákù VDM, ó ti ń tákù VDM.
Ṣé Kàrímọ́ ti takùn VDM ni?
Ah, mo gbọ́ níjẹ tàbí lánàá ní platform ẹ̀.
Honestly, mo ń try láti send ẹ̀ sí bọ̀dà láti kó lóní.
Ó tákù VDM.
Ó ti jáde fún VDM. Ṣé VDM ló yẹ kó jáde fún àbí Fọláṣadé?
Mo gbọ́ kò ṣe pé wọ́n sọ fún mi.
Ó ní kí Wùmí, ó ní tó bá ti bí Wùmí dá kó lọ grant interview pẹ̀lú Very Dark Man. Kí ló dé tẹ́ ọkàn bèbí tó yẹ pé kò ní rest of mind tó yẹ pé
Why tí o why tí Karimo lè stable for one place báyìí, tó yẹ pé ó máa distract, á máa disorganize àwọn èèyàn káàkiri, á máa confuse àwọn, á máa manipulate àwọn èèyàn front and back?
Alọ́wọ́ Kàrímọ́ wà nù kan tó ń ṣẹlẹ̀ yìí nítorí ẹ̀ ní peace of mind.
That shows pé ìjà tó ń bá àbúrò ẹ̀ jà, wọ́n fi ń divert gbogbo wa ni. Ìjà yẹn ò dénú. Òun tó ń sá pé káṣírí òun má tú, Káṣírí òun má tú, òun ní eré tó ń sá, àṣírí dẹ̀ tí wá tú báyìí.
Ṣe rí àwọn tó sọ pé owó Liam tó ní kán yá òun ló kọ̀ sí ìjà, wọn ò parọ́, wọn ò parọ́. Torí tí ò bá rí bẹ́ẹ̀, ṣẹ́ẹ̀dẹ̀ rí nǹkan tí Kàrímọ́ ń ṣe? Ẹ jẹ́ ń sọ fún gbogbo wa lénìí. Wọ́n lọ ṣe wẹ̀gún wèpè dànù. Ó ní gbogbo nǹkan tó ń ṣe yẹn wípé èpè tó bá ń ṣẹ́ kò ní í jà wọ́n, kò ní í ja anybody wọn, wípé bóyá ṣe ṣe káwọn tó bá wà ń bẹ̀ lọ́ máa forí ko. Èmi dẹ̀ sọ pé èmi ò lè rẹ́rù ẹlẹ́rù ń tèmi. Gbogbo èpè tó ṣẹ́ pátápátá, ọ̀dọ̀ ẹ̀ ló wà, torí ẹni tó bá jẹ gbì kò lè kú gbì. Ẹni tó prescribe oògùn òun ni. Ẹ máa ríran wò, ẹ máa wo nǹkan tó máa, torí Mohbad kò ń ṣe ẹran rírọ̀. Lóòótọ́, ó lè gentle lójú, ó lè wà very calm, but spirit ẹ̀ ò ń ṣe ẹran rírọ̀. Ẹ máa rí nǹkan tó máa fojú gbogbo. Mohbad ló tẹ́gí bọ́ǹdì tó fi tọ̀ sórí social media. Mohbad ló dáná sí lábẹ́ tó ń sá kiri orí platform. Ìṣẹ́jú kan tó bá rí pọ́n tí ń sọ̀rọ̀ báyìí, àti tọ̀ débẹ̀. Ẹ wo ètò lọ ṣe lọ́dọ̀ Arífá, bó ṣe lọ káàkiri nìyẹn o. Á lọ sọ́dọ̀ kí náà ti pe ọmọ Delta yìí, á lọ sọ́dọ̀ ẹ̀, á lọ káàkiri anywhere, everywhere ló ń lọ.
Apáǹpa.
Ẹ apáǹpa ìtẹ́jọ play game. Ẹ jẹ́ Mohbad lé, òun ló dẹ̀ máa rẹ́yìn ẹ̀. Ó ti pẹ́ tán ti ṣe lóòótọ́ according to that boy. Eléyìí náà fi máa ṣe the last one, the last one. Ó yẹ máa já síta, máa já síta.
She didn't have respect.
Ìkà.
Mọ́mí àrólé, ẹjá gbọ́ kíní ìtàn.
So if you cannot, if there is no one that you cannot disrespect, that means there is nothing you cannot do. No one that you can have fear of. You cannot have fear of your father-in-law. No matter what, there must be somebody that you will think, that will think before doing something to you. That if I do this to you, that person, I don't want this person to get angry. If I don't, you don't have anybody that I'm afraid, that I'm scared. So that if this thing happen, that this person will question me. I will do anything anyhow to the person.
But again, this will be I don't want this, I just want to be precise. When you got to that house, did you ever ask them that what actually by this boy that day in that house? Did you say, "Come, all of you should come"? What really happened that day? Did you ask anybody that? See,
Hello, hello. Ah, kí ni mo lọ tẹ̀ báyìí? Ṣé kíní ti bàjẹ́ ni?
Anyway, brother Lati, nígbà tẹ́yìn ń ṣe kinní tẹ̀ ń ṣe lọ́wọ́, ẹ jẹ́ ká máa analyse little little things táwa ti gbọ́ so that gbogbo di ó kinní ò ní dúró.
Ẹ ọ̀yà.
Now, nínú part one, part two, part three, mo tún fẹ́ gbé point kan jáde nínú interview yẹn ti Fọláṣadé, tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀. There is a one principal actor kan nínú interview tí Fọláṣadé tó sọ jáde, ó ní Ayan. VDM dẹ̀ ń béèrè, ó ní ta ni Ayan? Then Fọláṣadé wá dá lóhùn, ó sọ oríṣiríṣi nípa Ayan fún VDM. Now, point one, ẹ wo, ó ní òun instruct ẹ̀gbọ́n òun, ìyẹn Bọ́sẹ̀, mama Mohbad, wípé kó take picture, fídíò ibẹ̀ yẹn, inú ilé Mohbad, gbogbo ibẹ̀ yẹn. Ẹ máa gbọ́ o. Ó ní ngbà tí Ayan wọlé, ó wọlé pẹ̀lú màmá ẹ̀, which is the mother of Ayan. Ó di méjì. Ẹ máa wò dá, torí mo sì wà, ó wà lọ́dọ̀ mi sí, mo sì ń gbọ́ ń sin gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀, èmi ń gbọ́ ń bí báyìí, which means nígbà tí Ayan wọlé pẹ̀lú màmá ẹ̀, ó wá ń bá wọn argue kó má take a picture ibẹ̀ yẹn, ìyẹn fídíò. Ó ní òun wá ń bá Ayan kíní ẹ̀ dìjà, misunderstanding nínú ilé ń bẹ̀ yẹn, ìwọ àlejò Ayan tiẹ̀ ti jẹ́. Ó wá di misunderstanding bẹ̀ yẹn, lòun challenge Ayan, ó ṣe máa sọ pé kí ẹ̀gbọ́n má take a picture. Ó wà ń bíbá. That's the part three of the interview. Ó ní ibi tó ti bára wọn fà títí, inú bí Ayan àti màmá ẹ̀, wọ́n jọ wọ́n jáde lọ after long misunderstanding láàrin wọn. Now, màmá Mohbad wá take màmá Mohbad wá take fídíò ibẹ̀ yẹn.
What'd you say? What you say?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, irú abiyamọ wo leléyìí?
So Mama Mohbad ó take fídíò ibẹ̀ yẹn. Fọláṣadé ti sọ, part three ló wà, wípé Mama Mohbad take fídíò ibẹ̀ yẹn, inventory what is going on there, right? Ayan àti màmá ẹ̀, wọ́n bínú jáde lọ. Kí ni màmá Ayan àti Ayan ní ṣe nù ibẹ̀ yẹn? Ah, ó ti yá jù, very very, ó tẹ̀ ti yá jù. We need to investigate that. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Fídíò tí Màmá Mohbad tó take, no wonder reference to ọ̀rọ̀ tí Màmá Mohbad sọ, ó ní Jòsí ò lè get, kò lè get justice without me. Meaning mo ní gbogbo information lọ́wọ́, mo ní gbogbo nǹkan tí Jòsí need láti get justice, ọwọ́ mi ló wà. Meaning ó láti pass through mi kó tó di pé ó gba justice yẹn. Meaning mo mọ information bí wọ́n ṣe pa Mohbad, ó wà lọ́wọ́ mi. Ọmọ ara ẹ̀ ẹ̀rí pọ́ máa lè ní ìyá Mohbad yẹn. Meaning òun ló wá fi masking tape, ó fi ń lẹ Àdúrà lẹ́nu kó má lè sọ nǹkan kan. Ha, èmi ò rí eléyìí, jọ mí lójú. Ọlọ́run, ó jọ mí lójú gidi. Ẹ ń láti wo part three yẹn again, ká wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, because ó wà ń bíbá pẹ̀lú mi, mo dẹ̀ ti ń listen sí bíbá gbogbo Ayan tó fi ń láti máa bá wọn jà nínú ilé wọn bẹ́ẹ̀, kó má take video ọmọ inventory nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ìyá Mohbad, ó dẹ̀ tún wá lọ take.
Ilé tá à ń play lọ́wọ́ yìí, ṣé part one lélẹ̀ tá à ń play lọ́wọ́ yìí?
I think maybe two lẹ́yìn take ń bẹ̀ yẹn lẹ́yìn wò yẹn, part three ló èmi ń gbọ́n bíbá ẹ̀. Tẹ́ bá fẹ́ kí n play ẹ̀, mo lè play ẹ̀ fún yín nísìn nísìn.
Ẹ play ẹ̀ka ẹja gbọ́.
All right.
Prince, kò ní part, àwọn èèyàn ló cut ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Okay.
Òun náà ló yá mi lẹ́nu nígbà tẹ́ ní part three.
Ó cut ẹ̀ ni, kò ní part, ẹ̀kan náà ní ẹyọ kan ní gbogbo fídíò yẹn.
A gbọ́ dáadáa o. A gbọ́ dáadáa.
Tẹ play tọwọ́ yín sẹ́ǹtì ni.
Ẹ ẹja play lè ẹ Prince.
All right.
Ẹja parí bíbá ìtàn.
Wetin happen for this house this day?
I ask because I ask, I want to ask Adura, but it's very difficult for me to get to Adura.
What did they Why?
And because my sister will not allow. And I asked Darusha.
Why tí Very Dark Man ò béèrè lọ́wọ́ Ṣadé pé tó o bá béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ Àdúrà, tí why tí di sister òfin ní allow, kí ni sister ń try láti cover up? Ṣe ìpọ́nrọ̀ wà mí báyìí? Kí ni sister, kí ni màmá Mohbad ń try láta ló ń cover? Ta ni màmá Mohbad ń ṣiṣẹ́ fún? Ta ni ìyá Mohbad ń ṣiṣẹ́ fún?
Bọ̀dá láti kan tó ṣẹlẹ̀ ni pé ẹ káàsán, mo kí gbogbo lé. Ṣe rí VDM, ṣe rí àwọn tó interview yẹn, wọ́n ti sọ àwọn àṣírí kan, kì í ṣe gbogbo nǹkan tó ń sọ ló post online. Ṣe understand? Kì í ṣe gbogbo ẹ̀ ló post. Ó cut àwọn ibìkan tó jẹ́ pé content evidence wà tó cut kúrò.
Báwo ló ṣe mọ̀?
A máa sọ̀rọ̀ later tẹ́ bá ti parí ètò.
Alright. Ó ti tán.
Ní bẹ́ẹ̀ ni, olórí ẹbí, bẹ́ẹ̀ ni.
Ẹ́ẹ̀. Ok, ẹja máa gbọ́ lọ.
It's true.
My brother, younger brother.
Okay.
You know, Mohbad was, Darusha was not really inside. They rent hotel around that place. You know, VDM.
Wait, Darosha cannot access. Darosha is Okay, does not live in the house.
He's not in that. He's not living in that house.
But he's living close to the house.
He's not living close to the day that thing happened. You know, they are coming from show.
Yes.
I think Darusha went to go and rent hotel around that
Around the place.
So Darusha, I questioned Darusha. We even had fight because we are talking about Mohbad. Mohbad was trying to pave way
All of you.
for the young ones, even if not for me. So I questioned Darusha. Darusha has much respect for me. I know he wouldn't lie to me. Likewise, Adura, but I don't have access to Adura. I questioned Darusha. Darusha, what happened?
Wait, this Adura that you don't have access to, who now have access to Adura?
I think it's her mom.
Just the mom.
Yes. So, and the way I look at Adura that day, because when Wunmi come inside, that the first thing she was fighting for was Mohbad's phone.
Wàhálà Àdúrà ló ṣì máa pààyà Mohbad.
She was really fighting for it, and I called her. I said, "Don't give it that phone to Wunmi." I wanted to fight Wunmi that day because I said somebody like your husband just died. You come inside and started fighting for phone, fighting for yeah.
Hello.
Wọ́n fẹ́ sọ fún yín pé ó wà nínú ẹ̀ tí mo send ní bọ́n ṣe gé ní 1 and 2 and 3. Ó wà ń bẹ̀.
All right. Ẹ jọ, ṣé ẹ gbọ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí? Mo ṣe ra speaker yìí, mo ní di speaker o. Ṣé ẹ gbọ́ ẹni tó ń sọ̀rọ̀? Ó yá, sọ̀rọ̀ kí n gbọ́.
Mo ní ó wà nínú 1 and 2 and 3 tán send tí wọ́n cut yẹ pé ó wà náà tí mo send sí yín.
All right. Ṣé ẹ gbọ́ ẹni tó sọ̀rọ̀ yẹn? Ẹ gbọ́ clearly?
A gbọ́. A gbọ́ clearly.
Ó ti tán gbà yẹn. Speaker mi ti ṣiṣẹ́ padà. Mummy Ìrèolúwa, mummy, kí ló ṣẹlẹ̀?
So sẹ́wọ̀n ẹ ló ṣẹlẹ̀, wọ́n gbàgbé pé àyàn àbúrò Zlatan ni. Gbàdúrà dẹ̀ kọ́lá Zlatan, ó sọ pé mummy oní kó má dúró tó bá sọ̀rọ̀. Mummy ẹ̀ dẹ̀ wà bẹ́ẹ̀ pẹ̀lú àyàn ní ìjọ yẹn. Ṣe tí sì wà tó fi ní kí mọ̀mọ́ ẹ̀ fi ní kó má sọ̀rọ̀ ìkọ́ mọ̀mọ́ ẹ̀, mọ̀mọ́ àti mummy mi Zlatan àti àyàn àbúrò ẹ̀, wọ́n wà níbẹ̀ níjọ́ yẹn tí Tádé sọ ní ìsìn báyìí ló ń fi sọ pé gbogbo àwọn gbogbo ọmọ ẹbí ti ń pa ọ̀sẹ̀ pọ̀ yẹn. Mọ̀mọ́ wọn gán láti drag mọ́ àwọn ọmọ Zlatan yẹn, ọmọ wọn mọ̀ pa ẹ̀.
All right.
Please, I don't know what he's fighting Damola for. You that you just lost your husband.
Your husband just Yeah.
I said, I want to go and comfort. I comfort so many people there, oh, that day. I fought with so many. I fought with her sister, Auntie Karimo, that day.
Wunmi's sister.
Yes.
Why did you fight with her?
Because we just have a little misunderstanding. Maybe she doesn't know me or something like that. She have not seen me before. We have fight. I don't want to talk about But I fought with this guy, Ayan.
that one. I don't know Ayan.
You don't know Ayan. You really need to find out about that Ayan.
Who is Ayan? What did he do?
He's Mohbad's friend.
Was he in the house that day?
I don't know whether he's in the house when the thing happened, but he always go and look some Mohbad video. Mohbad used to call that day that the NDLEA thing happened.
Thing
Mohbad was inside the car calling that, "Ayan, why are you telling me not to do video? Why are you doing disturbing me something?" He used to mention Ayan.
Ayan. I will look for him.
So this Ayan just came in. My sister wanted to do, I told my sister, "Do the video that you were the one that came have this time." Ayan came in and said that, "Mommy, don't do video. Mommy, don't do That time that Mohbad, he told my sister not to do.
Did they move that time over there?
Hello. Hello.
Video. And I said,
Hello.
Hello. Ìgbà tí Mohbad kú, tí Wùmí fi ń wá fóònù Mohbad, ó fẹ́ delete gbogbo tó wà lórí fóònù Mohbad. Ọgbọ́n kan tí Fọláṣadé sọ ni ó ló ń wá fóònù kiri Mohbad, kó ń wá fóònù Mohbad kiri. Ó ti mọ̀ pé Mohbad láti rí òun lọ́wọ́, fóònù Mohbad ló wá kiri. Ẹ̀gbọ́n kan tí Fọláṣadé sọ, ó ní Wùmí wá fóònù kiri, fóònù Mohbad ló wá kiri, ó fẹ́ delete gbogbo nǹkan tó wà ń bẹ̀.
All right. All right.
When we say that my sister was listening to that people, I said, "Ayan, or whatever they call your name, why are you telling my sister not to do video?"
The mother of the boy. Why are you telling me not to video the place?
I have to if you see what it takes for Mommy Mohbad to do video that she was the Mohbad mom that day. I have to fight one on one with Ayan. I don't want anybody to kill me because of nothing. I know what I faced that made me to keep quiet. So
Where's this Ayan? I will look for him.
I fought with Ayan that day. Ayan mom was there. Ayan that day. I don't even know until I started fighting with him. They are now asking who am I. My somebody now was not telling them that, okay, it's mommy Mohbad's sister. I said, "Who are you? Are you among our family that you are telling my sister not to do video? Do you want to get another mommy for mother for Mohbad?" So that is when he left. His mom too, they get angry and left.
Why is he there with his mom? Daddy.
I don't, if you see You know Mohbad. Mohbad, do you know I just told you that Mohbad is very aggressive. He's not like that before he met Wunmi.
Ah.
Yes.
Do you think he used to do drugs? Maybe.
I've not seen that. I'm not living with them.
But do you know that that's balloon thing that he used to do?
Until that lady that she interviewed.
Oh, you did not know.
I didn't know. But what I know is that I know this guy, you know, the guy they will take this All those stuffs.
Yeah, you go.
And once like that, as he said, he gets one maybe ulcer or something. But what I know is that Wunmi and Mohbad every time fight.
Every time.
Every time.
Fight.
So that is what I know.
Okay, I don't think I want to ask you for that question because, like I said, I would not want to go beyond what happened in the house, because if you tell everybody to go beyond what happened in the house, then it will be a long story, because we all just want to know what happened in that house, because you cannot say something happened here, then nobody up to today can say this is what happened. It's either they say the nurse do this, but if you say it's the nurse, why were you not involving other people? It means, in my own observation, it means that somebody, I'm not pointing finger, somebody in that house just deliberately didn't want people to know what happened in that house by diverting the attention to some other persons that was not there.
You see, all of una wey dey feel sorry.
Tọ́ ó yá, òun lẹ ti gbọ́ yẹn. Ẹ jọ the tunes.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo ilé o. A kú àtàárọ̀. Kọ́lọ́hún ṣàánú, ọ̀rọ̀ náà ó sọ sí ní lẹ́nu báyìí o. Kí n tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí Kàrímọ́. Kàrímọ́ àtọ̀ létí kábọ̀dì torí ẹkún tó tún wá ń sun kiri báyìí lórí ọ̀rọ̀ VDM kò yé mi. Ṣé rí, mo kàn fẹ́ kí everybody kó yé wa lẹ́ni pé ṣé rí Kàrímọ́ ni first nurse, pé second nurse yẹn, Kàrímọ́ ni nurse àkọ́kọ́ tó kọ́kọ́ lọ describe oògùn tó kọ́kọ́ fa wàhálà sínú ayé Mohbad. Òun ló kọ́ treat Mohbad. Ṣe rí second nurse yẹn, wọ́n kàn wá fi yẹ embalm ni, wọ́n embalm Mohbad ni, ó dẹ̀ tún treat àdúrà. Meanwhile, àyàn àti Fọláṣadé ń sọ yìí tán ní kò jẹ́ kí ìyá Mohbad ṣe fídíò yẹn. Gbogbo wọ́n ti plan nǹkan tó fẹ́ ṣe already. Wọ́n ti mọ̀ pé wọ́n fẹ́ fi òkú yẹn, wọ́n fẹ́ fi kọ́ Naira Marley àti Sam Larry lọ́rùn. Lọ́n ṣe gbà kí ìyá Mohbad ló ṣe ń bá wọn jà láti ṣe fídíò ìlẹ́lẹ̀ ibi tí Mohbad wà. Ìyá Mohbad náà yóò ṣì abiagba bọ́sẹ̀ alámàlà, ìwọ ń fọdún fi ẹ̀jẹ̀ láì ṣe pé òun fa aṣọ ẹ̀jẹ̀ Mohbad. Wọn ò bá wẹ èpè jù bẹ́ẹ̀ lọ, wọn ò bá wẹ gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, èpè yẹn yìí máa jà ya Mohbad, ó máa já Wùnmí, ó máa já Kàrímọ́ gan fúnra rẹ̀. Ẹ lọ́wọ́ Kàrímọ́ ń sìn, Kàrímọ́ ti dàbí wèrè because iná burúkú tẹ̀ tí ń jó yẹn lọ́wọ́ ná, iná burúkú tí ń jó. Ṣé gbogbo ohun àbúrò náà fa oògùn lóyè fi ń gbéra pẹ̀lú cream. Ayé gbogbo wọn ti bàjẹ́. Àmọ́ ìyá Mohbad yẹn ló máa sunkún tó jù, ó máa sunkún because kò sí ọmọ mi tó fẹ́ bí tó fẹ́ ní ògo tó Mohbad. Èèyàn pa ọmọ ẹ, kò sí nǹkan tó fẹ́ gbé fún ẹ. Ẹlòmíà dúró pé torí ọmọ òun sẹ́ ẹ bá pa òun, àmọ́ ọmọ òun no. Ìwọ yẹn, ìwọ ìyá tó dẹ̀ jẹ́ òtí ẹ̀rọ ọjọ́ òkúlẹ̀ òró 9 months tó fi ru oyún ọmọ yẹn, tó fi ń tutọ́ bí òun bí òun sì kíni ìkọ́kọ́ ìyàwó kan tẹ́ pé ó máa fi ẹ́ là anytime tó máa padà bọ́kùnrin míì lọ. Ó wá pa ọmọ ẹ, ó wá ń fọwọ́ bò ń tẹ̀lé káàkiri, òun gáìdì ẹ̀ káàkiri. Ọlọ́run máa dájọ́ fún ọmọ bọ́sẹ̀ alámàlà lágbára Ọlọ́run. Ẹlẹ́dàá Mohbad ò dẹ̀ ní jẹ́ kó ní ìsinmi. Òun kò ní ní ìfọ̀kànbalẹ̀ gbogbo ibi tó bá torí ọkàn tí ẹ̀gan ò balẹ̀, ó ń sá káàkiri ni, ó ń kó láti ilé kan sí ilé kan ni. Ìyá Mohbad ò ní ní ìsinmi lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Àyà náà fara òun náà ò ní ní ìsinmi o, àyà kò ní ní ìsinmi.
Gbogbo nǹkan, gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pa kú ọmọ yẹn tó tún fi ń dà wá láàmú, àwọn gan ò ní nísinmi. Agbára Ọlọ́run, jẹ́ ń dánu dúró báyìí ná.
Ah, Apẹ́tẹ́bí.
Ẹ káàsán sà, ẹ ra sà, a kú ọ̀rọ̀ ọmọ, àní firú ẹ̀ gbà á.
Àmín o.
Ṣé ẹ tiẹ̀ rí báyìí, gbogbo ẹ tiẹ̀ ti wá fọ́pọ̀ báyìí because àwọn tó àwọn anídìí, in fact, àwọn tá gbé lọ kóòtù ó pọ̀. Irú Ayan àti ìyá ẹ̀ yẹn, ìyá Mohbad ló yẹ kéèyàn gbé lọ sí court. Aṣọ kí náà pè fún un tó fi di pé ó jókòó taṣọ yẹn tó ń fọ̀? Because ó yẹ kéèyàn mọ̀ kí ni ó, at least yóò ní nǹkan tán sọ fún un tó fi wà convinced pé irú aṣọ ẹ̀jẹ̀ yẹn o, dandan ni fóun kóun jókòó tì láti máa fọ̀. So ìyá Mohbad gangan fúnra rẹ̀, ó ní láti, a ní láti sue ẹ̀ sí court. And again, Kàrímọ́, mi ì mọ̀ bá a ṣe lè ṣe tí Kàrímọ́ ó fi padà wálé wá jẹ́jọ́. Ọwọ́ rẹ̀ ò mọ́ because evidence wà báyìí pé dandan ni pé ó dájú pé ó wà ńbẹ̀ lọ́jọ́ yẹn. So Kàrímọ́ láti yọjú kán dẹ̀ gba passport ẹ̀. Ìgbà wo ló lọ ilé, kí ló lọ sí ńbẹ̀? Because ọ̀tọ̀ ní narrative tó ń gbé jáde. Ariwo tó ń pa ni pé gbà tọkọ rẹ̀ kú tán, òun lọ ilé lọ bá sympathize, òun àtàwọn ọmọ òun, àwọn lọlé láti Amẹ́ríkà. Òun yìí kan náà, òun náà ló lọ give narrative burúkú lórí Baba Freeze àbí kí náà ń pe máa yìí. Òun yìí kan náà ni. So Kàrímọ́ ò yẹ kó scot free nínú case tó wà nílẹ̀ yìí. Ọwọ́ ẹ̀ wà ńbẹ̀. Ó jẹ́ kókó tèmi fẹ́ sọ. Ẹ ṣé gan.
Ẹ káàsán bọ́dà láti. The twins, ẹ jẹ́ bá meet ẹ bá ti sọ̀rọ̀ tó kó bá meet ẹ jọ. Mo kí bọ́dà àti mo kí gbogbo ilé.
God of God of mercy, ẹ bá wa mute lọ́dọ̀ yín.
Ah, mo mute eh? Sorry sir. Ah.
Àti the twins náà.
Máa sọ̀rọ̀ lọ. Hello.
Ok, ẹ káàsán bọ́dà àti. Hello sir, ẹ káàsán.
Ẹ káàsán.
Mo kí gbogbo panelist àti commenters. Yes sir. Ṣe rí àkọ́kọ́ náà níjọ́ ni tí a sọ̀rọ̀ bóyá jẹrin àbí jọ́ ò mọ̀ bọ̀, mo mọ̀ pé recently náà ni tí èmi àti sister Debbie ń sọ bí báyìí pé Karimo ni second nurse, òun gangan ni nọ́ọ̀sì tí Wùmí refer sí pé ó sunú ilé yẹn mọ́júmọ́. Irọ́ ni Karimo ń pa. Karimo wà ń bẹ̀ nígbà tí Mohbad kú. Karimo gan ló kọ́kọ́ ń treat Mohbad.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Ọwọ́ ẹ̀ ni Mohbad dẹ̀ ló dákẹ́lé. Ọwọ́ Karimo ni Mohbad ló dákẹ́lé. Gẹ́gẹ́ bá àdúrà ṣe sọ pé ẹnikẹ́ni tó bá ní pé òun rí Mohbad ní after 12 lọ́jọ́ Monday, Kẹ́ni yẹn wá confront òun, irọ́ lẹ́ni yẹn ń pa.
Ó yẹ bá wa share kínní, ẹ bá wa share. Ohun tó bá ti share, wọ́n á share àrèkùn ẹ̀. Ó yẹ bá wa share. 10 people should share to 10 people. Yeah, go on.
Ẹ mọ́ gbàgbé ìgbà tí ìyá Mohbad pe Mohbad tí Mohbad ò gbé kọ̀, tí Wùmí padà gbé kọ̀, ó ló ń sùn, ó tún yá, ó tún pa ìyá yẹn padà. Ah, ọlọ́mọ má jẹ́, ọlọ́mọ sòun ló kú ọ̀sán ọ̀gá bọ́ọ̀nà náà sì sọ ọ̀rọ̀ yẹn. Ìgbà tó pè ìyá Mohbad padà pẹ̀lú statement tó sọ fún ìyá Mohbad yẹn, ìyá Mohbad òun náà ti wánu lé yẹn ní ọjọ́ Monday yẹn. Gbogbo Tuesday náà pé lawálé láṣegbá láṣàwo, gbogbo ẹ̀ script ni. Ìyá Mohbad ó dìpẹ́, ó pretend bíi pé òun ò tí ì gbọ́ nǹkan kan, ó kà sára ń ló fi ṣe bí ìgbà tí ò bá gbọ́ nǹkan kan lọ́jọ́ Tuesday yẹn, torí wọn ò fẹ́ kí bàbá yẹn gan kó wà wúẹ̀ tán máa fi sin ọmọ yẹn.
Àbí kán lọ jù ú nù. But ìyá Mohbad mọ̀ yìí pé ní kò sí bọ́n ṣe fẹ́ ṣe é tí bàbá ò ní béèrè ọmọ ẹ̀. Ìní gbogbo wọn fi dọ́gbọ́n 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 tí kinní yẹn fi di Tuesday mọ́ wọn lọ́wọ́ kan tó wá pé bàbá yẹn lọ́jọ́ Tuesday. Ikú tó pa Mohbad lọ́jọ́ Monday, ìyá Mohbad wà wẹ́ẹ̀. Ìyá Mohbad wọnú ilé yẹn ní ọjọ́ Monday. Kàrímọ́ wà nínú ilé yẹn. Kàrímọ́ wà ní Nàìjíríà. Ṣé you understand ma? Now, another thing, ìyá ẹ bá ẹ kí ni ìhàn Fọláṣadé tó ní pé ní òun náà rí ẹ̀jẹ̀, òun rí singlet Mohbad tó stain pẹ̀lú ẹ̀jẹ̀, tó wá bí àǹtí òun pé bò lẹ́jẹ̀ ṣe pọ̀ tó báyìí. Ẹ kí Fọláṣadé bá lè sọ fún wa, ìjọ́ wo ló rẹ́jẹ̀, time wo ló rẹ́jẹ̀, ìjọ́ wo ni àǹtí rẹ̀ fọ aṣọ ẹ̀jẹ̀, ló fọ bedsheet tẹ́jẹ̀ soak? Because gbogbo nǹkan yẹn, gbogbo question yẹn ni ló yẹ kí VDM kó lè bá wa béèrè lọ́wọ́ Fọláṣadé. Ìjọ́ wo ni Fọláṣadé dénú ilé yẹn tó fi rí ẹ̀jẹ̀? Ṣé ká sọ yí pé ní ẹ̀jẹ̀ tí ó soak yẹn, wọ́n ti wọ́n bàbá wọ́n ti fọ̀, wọ́n ti fọ everything ní ọjọ́ Monday, wọ́n ti clean everything, ni ló fi jẹ́ yí pé nígbà tí nọ́ọ̀sì débẹ̀ lóòjọ́ Tuesday, ó rí i pé lẹ́sì tutù, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ fọ everything tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ clean gbogbo inú ilé tán, ṣe yánmayànma gbogbo ibi tẹ́jẹ̀ stay, ẹni nọ́ọ̀sì yẹn fi dé. Torí pé ìgbà tí ìyá Mohbad pe Mohbad, tí Mohbad ò gbé, tí Wùmí fi ń gbé, tó fi gbé fóònù, tó fi gbé call, ẹ lọ wo time yẹn tí Wùmí gbé call tó ní pé Mohbad ń sùn lọ́wọ́. Time yẹn ni Kàrímọ́ tí ló ń inject Mohbad lọ́wọ́ allegedly. Time yẹn ló treat Mohbad lọ́wọ́ tọmọ yẹn fi dákẹ́ mọ́ lọ́wọ́. Because tí ẹ bá ṣe pé ní ó ń treat Mohbad lọ́wọ́ ní time yẹn ni, ẹ mọ́ gbà wípé the same time yìí iná ni Spending jẹ́ kó yé wa pé Mohbad wá bá wọn nísàlẹ̀, tóun àti Mohbad dẹ̀ jọ jókòó, tí Mohbad ń fi àwọn nǹkan kan hàn wọ́n lórí fóònù. Fóònù wà lọ́wọ́ Mohbad tó ń fi hàn Spending. Ìyá Mohbad dẹ̀ ń pè é, Mohbad ò dẹ̀ lè gbé call. Wùmí ló wá padà wá gbé call tó lọ́mọ ń sùn. Ẹni tó ń fi fóònù hàn, tó fi nǹkan hàn yàn nínú fóònù ní sitting room, tẹ wá pè tí ò lè gbé call. Ìgbà tí ìyàwó rẹ̀ máa gbé call, ìyàwó ẹ̀ ló ń sùn. Ẹni tó ń fi nǹkan hàn yàn ó ń sùn. Ẹ wo àwọn ọ̀rọ̀ yẹn, ṣé ibo ló ti ever fi bára wọn mu? Ibo ló ti ever fi jọra wọn? Ìdí nìyẹn tí Fọláṣadé gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ ìjọ́ wo ló wọnú ilé tóun gangan rí ẹ̀jẹ̀, àsìkò wo ni, ìgbà wo ni? Torí ńgbà tí Fọláṣadé àti bàbá Mohbad àti Mohbad àti ìyá Mohbad lọ sínú ilé yẹn, ẹ má jà gbàgbé pé bàbá lòun gbẹ̀yìn kò lè wọlé, àmọ́ bàbá á jẹ́ kó yé wa yí pé inú compound ni ìyá Mohbad dúró sí. Ìyá Mohbad kò wọnú ilé yẹn lọ. Tọ̀, ṣé ńgbà tí ìyá Mohbad wá dúró sínú compound, ṣé àbúrò rẹ̀ filẹ̀ sí nínú compound yẹn ló ń wọlé lọ ni tóun náà fi ń rí ẹ̀jẹ̀, tóun náà fi ń check yàrá àwọn Mohbad, tó fi ń rí singlet, tó fi ń rẹ́jẹ̀? Àbíjọ́ wo gangan ni Fọláṣadé wọnú ilé yẹn tó rí singlet, tó rí duvet tó soak pẹ̀lú ẹ̀jẹ̀?
Owó ní kókó, ọjọ́ Monday ló máa jẹ́ now because ọjọ́ on the 13 ni wọ́n bury ẹ̀ now, so a máa trace back to those 2 days.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ máa mummy keyboard, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún Ẹ ṣe Ẹ ṣe, mummy keyboard.
That's it.
Yes sir. Yes sir.
That's it.
Ẹ wò sá, ẹ bàbá ìfẹ́, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí, there is a difference between day and time. Now, ẹ jẹ́ ká mú lọ́kọ̀ọ̀kan. Tí ẹ bá wà, ká sọ pé èní ni Monday, Tí a bá ti wà ní, à ń sọ̀rọ̀ nípa, a ti sọ̀rọ̀ nípa èní ní day, which is Monday. Now, tá a bá wá ń sọ̀rọ̀ nípa àkókò, which is time, because nǹkan méjì lẹ́ ń sọ ń bẹ̀ yẹn, time tó aago bá ti wá lù wọ aago 11:55, a sì wà ní Monday. Tí aago yẹn bá ti ń lu 11:58, a sì wà ní Monday. Even 59, a sì wà ní Monday. Tó bá ti wá ń bọ́ sí 1, 2, 0, 0, ìyẹn ní 1200, which is 12 o'clock, ó ti di midnight, àti ré kọjá agbede méjì, àti bọ́ sí ọjọ́ Tuesday. Now, ẹ jẹ́ ká wá mú a ti sọ ìyàtọ̀ láàrin aago, a dẹ̀ ti sọ ìyàtọ̀ láàrin ọjọ́ báyẹn. So ńgbà tá a wá wà ní aago tí gbogbo incident yẹn ti ṣẹlẹ̀, in between 12 o'clock wálẹ̀ díẹ̀ tó ti ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ok, tí incident ti ṣẹlẹ̀ nínú ilé wọn, wọ́n gbé láti gbogbo òru, gbogbo ẹ̀jẹ̀ nǹkan kan, gbogbo bó ṣe lọ yẹn, òru nìyẹn. Ó wá di àárọ̀, which is on Tuesday, anytime ló lè jẹ́ tí wọ́n pe àwọn bàbá Mohbad. Ìyá Mohbad ni wọ́n ti kọ́kọ́ notify. Ẹ má gbàgbé wípé weekend ó wà ń bẹ̀ yẹn kó tó di pé ó lọ sí church. Ó dẹ̀ mí òun ò fẹ́ lọ, ọkàn òun ò fẹ́ lọ. Ẹ má gbàgbé. So wọ́n ti wá kọ́kọ́ notify òun. Now, movement yẹ láàrin àkókò yẹn sí ìgbà tí ó bá bàbá Mohbad rìn, sí ìgbà tí Fọláṣadé, lady yẹn, ọmọ Blessing sọ pé, "Daddy, ẹ ká sára," because everything needs to do with time. Òun ni ìyá ọmọ wọn ti notify, ó ti mọ everything, ó dẹ̀ ti work with time. If possible, based on nǹkan tí obìnrin yìí sọ yìí, ó ti wà níbẹ̀ yẹn nìyẹn. If possible, analyse ni, kò ṣeéṣe ju èmi àti yín. If possible, ó ti wà níbẹ̀ yẹn, because when we look about the time on Tuesday, láti bí ìdájí wá sílẹ̀, ẹ jẹ́ ká wá wo bó ìgbà wo ló ń fọ aṣọ, based on nǹkan tí Mr. Ìfẹ́olúwa ìfẹ́ yìí sọ sí, bro yìí sọ sí, what irú ìgbà wo ní àkókò tó ń fọ aṣọ yẹn, which is the duvet. Ìgbà wo, kí ni time yẹn gangan? A ti mọ̀ pé a ti wá bọ́ sí Tuesday, òru ló ti kú, which means in between 11, from 12 or 11 wá sí 10, gbogbo ẹ̀ báyẹn ló ti kú. Now, a wá bọ́ sí láti 12, a wá ré kọjá sí 12:01.
No, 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 No. Prince, King.
Yes.
Ẹ work ẹ nígbà tí wọ́n kú ní club, níbi show tán lọ.
Ẹ ṣe.
Wọ́n fi dé ilé. Ìjà continue straight away bá a ṣe ṣe analysis ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé mọ̀ pọ́n jà lórí bridge? Ìgbà tán délé, ìjà tán gbé wọ́lẹ̀ yẹn ló bá wọnú ilé lọ. Òun ló dẹ̀ ìjà yẹn ló dẹ̀ end Mohbad within láàárọ̀ kùtùkùtù lóru mọ́jú.
Ẹ jẹ́ we are, yes, we are, à ń wo time àti day according to ìbéèrè tí àwọn ń béèrè. Mr. Ìfẹ́ tó wà nísàlẹ̀, wọ́n ń sọ̀rọ̀ nípa time and day.
Oh, King, King, King.
Yes sir, yes sir.
King. Owó ni owó kó ló ń sọ̀rọ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní pé ọjọ́ Tuesday yẹn, Ní àárọ̀ ọjọ́, ẹ má jà gbàgbé pé gẹ́gẹ́ bó láti ṣe sọ nísìn, gbogbo yín tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, ó ṣẹlẹ̀ ní started from 3 a.m.
Yes.
on Monday.
You are very correct. Bó ṣe lọ gangan nìyẹn.
3 a.m. on Monday títí di 12 p.m. on Monday.
Nǹkan ti ṣẹlẹ̀ nínú ilé wọn yẹn ní time tí wọ́n ń sọ yẹn.
Ṣé understand?
Yes.
Gbogbo tó ṣẹlẹ̀ yẹn now, 12 p.m. on Monday tó ṣẹlẹ̀ yẹn, ẹ má gbàgbé pé ìyá Mohbad was started calling his number láti 8 a.m. àárọ̀ tí ọmọ yẹn ò gbé kọ̀. Ìgbà tó máa di 10, ìyàwó gbé kọ̀. Ó ní "Ah, ọkọ ẹ̀ ń kọ́?" Ó ló ń sùn lọ́wọ́. Mummy, ṣe gbọ́n nǹkan kan ni? Àmì ò gbọ́n nǹkan kan, kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan kan, ó ń sùn. By the time tó máa di 12, òun gangan wá pè ya padà pé Ọlọ́run ní jẹ́ kí n fojú sunkún ẹ̀ ní jẹ́ kinní kan ìní ṣe gbà ní sàwọ́.
Ọjọ́ wo nìyẹn? Which day?
Which 12 p.m. on Monday.
Good.
Ọjọ́ Monday nìyẹn, ọjọ́ Monday nìyẹn.
12 12 p.m. on Monday.
Aago 12 ọ̀sán.
Now, allegedly, I believe statement tí gẹ̀ yẹn sọ fún ìyá yẹn, Bọ́sẹ̀ ó ti wà wí ẹ̀ pé there must be something tó ń go on nínú ilé yẹn. Bọ́sẹ̀ wà nínú ilé yẹn, ó wá síbẹ̀ yẹn ní after 12 yẹn. Gbogbo ọ̀sán Sunday yẹn, ọ̀sán Monday yẹn, Bọ́sẹ̀ wà nínú ilé yẹn. Time ọjọ́ Monday, ọ̀sán Monday tí ó wà nínú ilé yẹn, tó lọ sínú ilé yẹn, àtìgbà yẹn ni wọ́n ti ń plan bí wọ́n ṣe máa ṣe everything ló kù òru. Ṣe understand? But Bọ́sẹ̀ ń jẹ́ kó ìyá Mohbad ń jẹ́ kó yé wọn yín pé, jẹ́ kó yé àwọn tó wà nílé yín pé ní kò sí báwọn ṣe fẹ́ ṣe é, Alọ́ba sì máa mọ̀, wọ́n sì gbọ́dọ̀ sọ fún pé ọmọ ẹ̀ ó kú, ó gbọ́dọ̀ fojú ròkú ọmọ ẹ̀.
Ẹ bá power tap, ẹ bá power tap, ẹ jọ̀ọ́. Ẹ máa power tap, ẹ̀yin panelist, ẹ jọ̀ọ́, ẹ bá power tap.
Because ká ní àárọ̀ Tuesday ní ìyá Mohbad bá tó wá síbẹ̀ yẹn ni, kò ní easy. Ká níjọ́ Tuesday lòun náà ṣẹ̀ṣẹ̀ gbọ́ tó wá lọ bẹ̀ẹ́ láàárọ̀ Tuesday, tán ti wá, tán wá jọ pátán jọ kún, ṣé ló ṣẹ̀ṣẹ̀ máa tó wá padà lọlé, tóun àti bàbá àti àbúrò ẹ̀ ṣẹ̀ máa tó wá máa padà bọ̀ lóòjọ́ Monday yẹn, lóòjọ́ Tuesday yẹn? It's not easy as that. Ọjọ́ Monday gangan ni ló ti wá bẹ̀ yẹn. Ṣe understand báyìí? That reason why tí ó fi easy fún Abọ́sẹ̀dé láti fọ bedsheet, because wọ́n ti jọ mọ àṣírí yẹn. Wọ́n mọ̀ yìí pé ní tí anybody bá fojú kan gbogbo àwọn duvet nǹkan kan tó ń fọ̀ yẹn, àṣírí àwọn táwọn bò ó máa tú, láì dẹ̀ mọ̀ yìí pé ní bàbá yẹn padà fojú rí kinní yẹn nínú ilé. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, tí Fọláṣadé bá ń jẹ́ kó yé wa yìí pé ní àǹtí òun ó fọ bedsheet tẹ́jẹ̀ sókè sí, ṣé ní alẹ́ ní nǹkan bíi 10 tí bàbá Mohbad láwọn tó rí ibi dénú ilé yẹn, sálẹ̀ yẹn ló mú un ní ló mú bedsheet yẹn tó lọ fọ̀ ọ́, àbíjọ Wednesday tán lọ sin ọmọ, tán lọ sin òkú ló tó mú tó lọ fọ̀ ọ́? Ẹ̀mí ló gangan, ìjọ mélòó gangan ni Fọláṣadé pòrí inú ilé yẹn?
Owó ní kókó. Ẹjọ́ jẹ́ ń sáré sọ̀rọ̀, mo ti fẹ́ débi iṣẹ́. Ẹjọ́ mo fẹ́ sáré, nǹkan tí mo fẹ́ sọ ẹ ti débẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ ni pé jẹ́ wípé after tí bàbá Mohbad rí náà fọ aṣọ yẹn, ó ti yé yín, because tọ́ bá ti fọ̀ ọ́ kí bàbá Mohbad tó rí, of course wọn tọ́ bá jẹ́ wọn fọ́ before kí daddy Mohbad tó rí ní Tuesday alẹ́.
Ẹ mọ̀ during that time ṣe mọ̀ pé bàbá Mohbad sọ, ẹ máa gbọ́ ọmọ ẹ Mercy mọ́mísì, ṣe rí bàbá Mohbad ìgbà tí bàbá Mohbad ń bọ̀ lọ́nà, ìyá Mohbad ti lọ fọ aṣọ yẹn.
Ẹ jẹ́ after. Mọ̀ ń gbọ́ sà.
Gbogbo ìgbà tó fi ń bọ̀ lọ́nà, ìyá Mohbad ti fọ aṣọ kí bàbá Mohbad tó débẹ̀.
Rárá, bọ̀dà láti bẹ́ẹ̀ kọ́.
Irọ́ o, bàbá
Rárá.
Rárá sà.
Mohbad ò ní rí Monday tó
Bàbá Mohbad rí orí
Ọ́rí ẹ̀jẹ̀.
Bàbá náà ò rí
Bàbá Mohbad rí dúdú ẹ̀jẹ̀ o.
tó bá ti fọ́
Bàbá náà
Ọ́rí dúdú ẹ̀jẹ̀.
yes, after ni.
rí dúdú o.
Jọ one one o,
Wọn smart wọn
Yeah, that is my problem.
ẹ jọ ẹ jọ One one.
smart ni láti kọ́kọ́ wọn. Ẹ jẹ́ sáré, mo ti fẹ́ débi iṣẹ́. So wọ́n ní wọn smart enough láti fọ́ kí bàbá Mohbad tó rí. So after tí bàbá Mohbad rí ni wọ́n máa fọ́ yẹn. Kọ́tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn pé so á jẹ́ pé Fọláṣadé, á jẹ́ pé Tuesday ló ń sọ, but as in after, anytime after Tuesday ṣá tí bàbá Mohbad ti rí ló kò lè jẹ́ Monday. Gbogbo àwọn ṣáà ń mọ̀, à ń critically analyse ẹ̀ náà ní àmọ́ ṣá, but á jẹ́ pé after Tuesday. Kọ́tẹ́mi rò nìyẹn, submission mi nìyẹn ṣe.
Bralati.
Ta ló ní contrary opinion?
Bralati. Nínú nínú
Ọlọ́run ẹ̀sán.
Hello.
Interview. Okay.
Daddy wa, ẹ má jẹ́ ká gbàgbé pé ìyá Mohbad ní bóun àti bàbá ṣe ń bọ̀, òun ò wọlé o.
Yeah.
Ẹ má jẹ́ ká gbàgbé àníyàn, ó lóun ò wọlé. Ìgbà wo ló wá fọṣọ? That means pé jọ Monday yẹn ni ìyá Mohbad ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìyẹn ni mo fẹ́ pè wá
Ìyẹn kan ẹ̀ á dáa fún ẹ jàre. Ìgbà wo ló fọṣọ? Ìgbà wo ló fọṣọ?
Bralati.
Ó lè fọṣọ ní ọjọ́ Tuesday now.
That doesn't.
Ìjọ Tuesday, Fọláṣadé sọ pé òun rí èébì nínú ilé nílẹ̀ ńlẹ̀.
Ó lè wá tidy up yàrá ọmọ ẹ.
Ó lóun rí èébì nínú yàrá Mohbad.
Ó kàn wá tidy up information ni. But Wọ́n ṣe mistake ṣá láti tamper with evidence.
You understand?
Ọlọ́run.
Uncle Lati, ẹ káàárọ̀ sà.
Kí ló wí?
Ṣe fẹ́ gbé call kí n tó sọ̀rọ̀?
Kí ló wí rẹ́, kid boss?
Mo ní ṣe máa gbé call kí n tó sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n dá Lighton lóhùn, Lighton ń pè mí.
Okay, mummy Lighton. Okay.
Ọ̀dà mi, káàárọ̀.
Nọ́mbà tẹ̀ ń pè ẹ́ mo fi ń ṣe show.
Káàárọ̀.
Ṣé wà?
Ìyá Mohbad wọlé níjọ́ Tuesday o.
Kí lẹ wí?
Ìyá Mohbad, lórí interview tán béèrè lọ́wọ́ ìyá Mohbad, ó lóun wà ní ìta, kò wọlé. Èmi dẹ̀ ti bèèrè, á ti béèrè lọ́wọ́ Gẹ̀ẹ́sì rí pé ẹ jọ̀ọ́, ṣé ìyá Mohbad bá bàbá Mohbad, I mean, ṣé Fọláṣadé bá wọn lọ níjọ́ Tuesday yẹn? Wọ́n ní Fọláṣadé ò tẹ̀lé wọn lọ o. Ìjọ Monday ní Fọláṣadé àti ìyá Mohbad rẹ́jẹ̀ o.
Ta ló sọ bẹ́ẹ̀ fẹ́ yìí?
Gẹ̀ẹ́sì ó ní Fọláṣadé ò tẹ̀lé wọn lọ.
Ṣá Gùrẹ́sì ò tí ì mọ bàbá ń gbowó ìgbà ẹ náà tó tọkọ.
Kò tí ì mọ̀ wọ́n ń gbà yẹn, mọ́mì.
Báyìí, no, ọ̀rọ̀ Gùrẹ́sì ò ní relevant níbí báyìí, ṣó ti yé yín?
Ok, Fọláṣadé ò bá wọn lọ níjọ́ Tuesday.
Mọ́mí Láìtàn, bàbá jẹ́ kó yé wa yí pé ní
Ẹ jọ̀ọ́, ẹ hold on.
Ìyá Mohbad níta lòun dúró sí, ó ṣe interview táwọn MFM béèrè lọ́wọ́ ẹ̀ pé màmá ṣe wọlé, ó lóun ò wọlé, ó fẹnu ara ẹ̀ sọ pé òun ò wọlé. So ìjọ Monday ni ìyá Mohbad ti rí ẹ̀jẹ̀, ìjọ Monday ni Fọláṣadé ti rí ẹ̀jẹ̀.
All right.
And moreover, aṣọ tí Mohbad wọ̀.
Ẹ à ní pé ìjọ kan yẹn à argue Lighton, à argue ìjọ tán rẹ jẹ.
Aṣọ tó wọ̀ wá.
Ìjọ wo ni ìyá Mohbad ráyè fọṣọ tọ́nu káṣọ síta là ń sọ?
Ok, jẹ́ n sọ báyìí, ṣó mọ̀ pé èmi bí mi ṣe believe pé gbàrà tán dé láti show ìjà yẹn ti bẹ̀rẹ̀. So ìgbà yẹn, ṣó mọ̀ pé ìgbà tán máa gbé Mohbad jáde, ṣó mọ̀ pé òhò náà gbé jáde, boxer short ló wá ń di ẹ̀, wọ́n ti bọ́ṣọ yẹn lọ́rùn ẹ̀.
Ìjà èwo?
Ṣó mọ̀ pé Mohbad is dead, Mohbad is dead, kò sí aṣọ lọ́rùn ẹ̀. Boxer short yẹn nìkan tó wọ̀ lọ show yẹn la rí ní díẹ̀, wọ́n ti bọ́ṣọ yẹn lọ́rùn ẹ̀. So that mean pé bọ́n ṣe wọlé, kò pẹ́ tán wọlé níjà yẹn bẹ̀rẹ̀. So aṣọ yẹn wọ́n ti bọ́ lọ́rùn ẹ̀. Ìyá Mohbad ti fọ aṣọ, ó dẹ̀ ti fọ, ó ti fọ gbogbo nǹkan tó yẹ kó fọ láti cover evidence.
All right.
Torí ẹ̀ ní ìyá Mohbad ṣe ń sọ pé kán kó gbogbo àwọn ẹkó wa, ẹkó wa, because ó mọ̀ pé òun náà wà involved nínú ẹ̀.
Tí ìyá Mohbad bá fọ, mọ́mì, tí ìyá Mohbad bá fọ.
Ó gbọ́n ọ̀nà jẹ́ kán sọ̀rọ̀ tán náà, wọn ò lè gbọ́ ẹ, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́.
Òun náà participate, ó participate nínú gbogbo scene yẹn. Ìgbà tó lọ fọ ẹ̀jẹ̀, tó ti mọ̀ pé crime kìíní, ó ti lọ fọ, bọ́ọ̀lù ṣe máa lọ fọ ẹ̀jẹ̀. Ó ṣe.
All right, ẹ ṣe gan-an. Ẹ̀hẹ́n, kí ni wọ́n wá sọ?
Bọ́lá àti tí ìyá Mohbad bá fọ aṣọ yẹn, ká níjọ́ Monday ló bá fọ, kò sí bí bàbá ṣe fẹ́ rí aṣọ ẹ̀jẹ̀ yẹn ní alẹ́ ọjọ́ Tuesday tí bàbá rí. Do you understand ma?
Àbágán ti change ọ̀rọ̀ ẹ̀ mú, àbágán ti change Tuesday sí padà sí Monday.
Bálàtí, èmi ń sọ fún yín pé Monday ni gbogbo wọn ti wà nínú ilé yẹn.
Hold on.
Alẹ́ Monday ni bàbá ti dé.
Bàbá ti reverse gbogbo ọ̀rọ̀ ẹ̀.
Ìrọ̀lẹ́ Monday ni bàbá ti débẹ̀. Ẹ gbàgbé nípa bàbá.
Ọjọ́ Monday ni bàbá ti débẹ̀.
Ìrọ̀lẹ́ Monday.
Bàbá ti reverse gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀.
Ìrọ̀lẹ́ Monday ni bàbá náà ti gbọ́.
Bálàtí, mo sọ fún yín CCTV tí wọ́n jẹ́ kó bọ́ta yẹn, most gbogbo wọn ní CCTV yẹn cover lọ́wọ́ àwọn ilé yẹn jọ Monday.
Ìrọ̀lẹ́ ló débẹ̀.
Ẹ jọ, ṣe lè jẹ́ kí n sọ̀rọ̀?
Ah, ni o máa sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Go on, sister.
Ẹ ká sọ ẹjọ́, mo tún fẹ́ busy, mo fẹ́ sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ má bínú. Ta ló sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́ má bínú. Ṣé ẹ rí bọ̀dá láti mo kí gbogbo panelists, mo kí gbogbo àwọn commenters. Ṣé ẹ rí nǹkan tí ní ìwòye tèmi, ṣé mọ̀ pé Tuesday ni Josie sọ fún wa láti ilẹ̀ bọ̀, nígbà tó lọ jẹ́wọ́ létà yìí pé Monday ni Mohbad kú, ó dẹ̀ sọ yìí pé òun rí duvet tó soak fún ẹ̀jẹ̀. Now Fọláṣadé wá sọ yìí pé duvet yẹn, pé ìyá Mohbad fọ duvet yẹn, which means pé duvet yẹn, which means pé ọjọ́ Monday yẹn tí wọ́n confirm pé Mohbad kú yẹn, ọjọ́ yẹn.
Expander bá
Ọjọ́ yẹn gbogbo wọn ti jọ sọ àsọyé pọ̀. Ẹjọ́ Mr. Ispada, ẹjọ́ mute. Which means pé ọjọ́ yẹn gbogbo wọn ti jọ sọ àsọyé pọ̀, àti Jòsí o, àtàbọ̀sẹ̀dé o, gbogbo wọn ti jọ sọ, wọ́n ti jọ agree lórí nǹkan tó fẹ́ agree lé lórí lọ́jọ́ Monday yẹn. Wọ́n ti jọ agree, àti Jòsí, àtàbọ̀sẹ̀dé àti gbogbo wọn, wọ́n ti jọ agree lórí nǹkan tó fẹ́ agree lé lórí lọ́jọ́ Monday yẹn. So kì í ṣe pé Abọ́sẹ̀dé òdédé lọ fọ aṣọ ẹ̀jẹ̀ yẹn. Ó ti wà nínú agreement pé wọ́n máa pa mọ́lẹ̀. Ó ti wà nínú agreement pé nǹkan tó ti ṣe agreement lé lórí òun ni ogun Mohbad. Tógun Mohbad bá ṣáà ti lè tẹ̀ wọ́n lọ́wọ́, òun làbí. So that's why t'Abọ́sẹ̀dé fi lọ fọ aṣọ ẹ̀jẹ̀. Aṣọ ẹ̀jẹ̀ tí abọ́ duvet tí Abọ́sẹ̀dé fọ̀ kò ṣẹ̀yìn Jòsí, kò ṣe pé ó fọ́ lẹ́yìn Jòsí, because wọ́n ti jọ agree pé secret yẹn ò ní tú tí wọ́n bá ṣáà ti lè fún wọn ní ogun Mohbad. So bó ṣe yí ẹ̀mí sí tí mo believe pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Aṣọ ẹ̀jẹ̀ tí Abọ́sẹ̀dé fọ̀ yẹn kò ṣẹ̀yìn Jòsí, wọ́n jọ mọ̀ sí ni.
Báwo náà ṣe jọ mọ̀ sí?
Nígbà tí èèyàn ti sọ pé ó ti sọ pé ọjọ́ Monday ni Mohbad kú, tó ti confirm ẹ̀, definitely ó ti wà níbẹ̀ lọ́jọ́ Monday náà. Òun náà ti wà níbẹ̀, wọ́n ti jọ wà nílé yẹn látọjọ́ Monday. So wọ́n ti jọ wọ́n sá.
Àti gbàgbé bí Jòsí ṣe náà débẹ̀ ni.
Báwo ló ṣe lóun débi? Ah, ó ṣàrí duvet, ó ráṣọ ẹ̀jẹ̀.
Duvet, wọ́n pe Jòsí wípé kó máa bọ̀, wípé nǹkan ti ṣẹlẹ̀, ó wà lọ́nà. Òun àti ìyá Mohbad jọ ń lọ, àwọn àti ìyá Mohbad náà jọ lọ. Ìyá Mohbad bíi pé kí ìyá Mohbad lọ canvas ẹ̀ wá.
Àti Yàtúndé.
Àti ìyá Túndé. Wọ́n ní kí ìyá Mohbad lọ canvas Jòsí wá ni kí ìyá Mohbad Kí ìyá ẹ ò dọ̀ ẹ̀jọ̀, kí ìyá Mohbad tó lọ, ìyá Mohbad ti kọ́kọ́ débẹ̀.
Bra Lati.
Bóyá lọ́jọ́ Monday yẹn, ìyá Mohbad ti wà ńbẹ̀ kó tó padà lọ.
Ẹ ṣé ọjọ́ Monday ìyá Mohbad ti wá fọ aṣọ ẹ̀jẹ̀ kó tó di pé Jòsí débẹ̀? Báwo ni Jòsí ṣe rí duvet? Báwo ló ṣe rí aṣọ ẹ̀jẹ̀?
Àti lè sọ bóyá another aṣọ ẹ̀jẹ̀ ó ti yẹ, àmọ́ bí aṣọ ẹ̀jẹ̀ ṣe wà sí, àti lè sọ irú aṣọ ẹ̀jẹ̀ wo ni, èwo ni ìyá Mohbad fọ̀, èwo ni mòye, èwo ni Jòsí rí gangan.
Bra Lati.
Ó ti yẹ ó dọ̀ ẹ̀mí náà lópin náà tèmi, ẹ jẹ́ kémi náà sọ tèmi náà, ẹ jẹ́ pé bọ̀dá láti.
Ẹ má bínú.
Ah, ó ti yẹ bẹ́ẹ̀ yẹn jẹ́ dẹ́bì. So aṣọ ẹ̀jẹ̀ tó fọ̀ àti ẹ má jẹ́ àfọ̀tẹ̀ sí cash analysis yìí kó clear dáadáa. Ó ti yé yín. Aṣọ ẹ̀jẹ̀ tó fọ̀, aṣọ ẹ̀jẹ̀ tó fọ̀, ó yàtọ̀ sí, bóyá ó yàtọ̀ sí aṣọ ẹ̀jẹ̀ tí yé bàbá Mohbad rí, àmọ́ yẹn kò clear sí wa, but àwọn gbogbo wọn ráṣọ ẹ̀jẹ̀. Nǹkan tó dẹ̀ fi mú ẹ̀jẹ̀ tó jẹ́ pé inú pósí ẹ̀jẹ̀ sì ń soak, a jẹ́ pé ẹ̀jẹ̀ yẹn surplus nìyẹn tó fi lọ da sawdust. Àti gbàgbé pé wọ́n da sawdust sínú pósí náà ni kó lè soak ẹ̀jẹ̀ tí a ti gbàgbé ni. A lè sọrú aṣọ ẹ̀jẹ̀ tí bàbá Mohbad rí, a lè sọ ìtí Fọláṣadé rí àbí ìtí ìyá Mohbad lọ fọ̀, àmọ́ because asad ìjọ yẹn, ṣe mọ̀ pé lẹ́yìn tí wọ́n tún lọ kó ẹrù nínú ilé, wọ́n tún sì mú aṣọ ẹ̀jẹ̀ kan tán fi hang rail. Àbíṣẹ́ ti gbàgbé? Deborah, ṣó rántí?
Bọ̀dá Láti.
Màá ọ̀rọ̀ mi ò wẹ́ létí àbí?
Bọ̀dá Láti, mi ò Bọ̀dá Láti, mi ò gbàgbé, ṣùgbọ́n mo mọ nǹkan tí mò ń sọ. Ṣé o pé bẹ́ẹ̀ ṣe bá mi jẹ́ lọ́rọ̀ Kàrímọ́ gbà ènìyàn, mo mọ nǹkan tí mò ń sọ.
Ọ̀rọ̀ mi ò wẹ́ létí nìyẹn o.
Kò wọ bí létí o. Mo mọ nǹkan tí mò ń sọ. Bẹ́ẹ̀ ṣe bá mi jẹ́ lọ́rọ̀ Kàrímọ́ gbà ènìyàn, mo mọ nǹkan tí mò ń sọ. I know what I'm saying. Mo mọ nǹkan tí mò ń sọ.
Oh, Sister Debbie, Sister Debbie.
Má get it wrong. Má get it wrong. Má get it wrong, mi ò gbà mi ò.
Bọ́dà àti bọ́dà àti Bọ́dà àti ẹni sùúrù. Ṣe rí, ẹ bá wo kíní ẹ dáadáa lánàá. Fọláṣadé ní pé ní singlet Mohbad, òun rí singlet Mohbad tí ẹ̀jẹ̀ wà lára ẹ̀, tẹ́jẹ̀ sí ẹ̀, pé duvet bedsheet tí bàbá dẹ̀ ń sọ, òun rí ńgbà tí ìyá tí àǹtí òun fọ̀. Ṣe understand?
Kò ní ó rí o, owó ní kókó kò rí o, àǹtí ẹ̀ ló sọ fún o.
Ó rí ni, kò àǹtí kò sọ fún, ó rí ni, ó rí àǹtí ẹ̀ ńgbà tó ń fọ̀ ni.
Ó rí ní o.
Ó rí nígbà tó ń fọ̀.
Ṣadé rí i, bàbá náà dẹ̀ rí i.
Now kí mo wá fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé oh, after gbà tí bàbá rí duvet yẹn tán, ẹnìyá Mohbad ṣẹ̀ṣẹ̀ fọ́. Ẹ má já dẹ̀ gbàgbé pé bàbá Mohbad ò padà sínú ilé yẹn mọ́ ní àti alẹ́ Tuesday tí bàbá yẹn ti kó nu ilé yẹn, tí wọ́n ti gbé òkú Mohbad kó nu ilé yẹn.
Bàbá yẹn ò wọnú ilé yẹn mọ́, bọ̀ ìyá Mohbad sì padà lọ́nú ilé yẹn tó yẹ pé ní òun àti ìyàwó sì wà ń bẹ̀. Àbúrò ìyá Mohbad náà lọ sínú ilé yẹn ní after Tuesday. Ìyá Mohbad àtàbúrò ẹ̀ wọ́n lọ sínú ilé yẹn. Má gbàgbé pé gbogbo ìgbà táwọn èèyàn ń wá kí wọn nínú ilé Mohbad náà sì wà, àtìyá àtìyàwó àti gbogbo
Tí ìyá Mohbad ń ro sẹ̀mó ní kitchen. Tí ìyá Mohbad wà ní kitchen tó ń dáná.
Àti Àtàwọn Karima àti everything. Ẹ má gbàgbé pé Karima ti sọ́njọ́ kan yìí pé first time tí Ìyábọ̀ Òjó máa kọ́kọ́ wá, ó bá òun nínú ilé. Ṣe understand báyẹn? Tó kí òun, tóun náà dẹ̀ kí, tóun ò dẹ̀ tóun ò, òun ò fojú fà mára. Tẹ́ bá rántí dáadáa, ṣe understand báyìí? Now, Ìyábọ̀ Òjó tó jẹ́ pé ní Mohbad close mọ́ side ọ̀dọ̀ wọn gẹ́gẹ́ bó ṣe jẹ́ òní bí nígbà tó kọ̀ ẹ́ mú un travel àbí nǹkan ṣá, ìyẹn tó lọ báyẹn. Ìyábọ̀ tó dẹ̀ wá Nàìjíríà tó wá sáré wá síbẹ̀ yẹn lóòjọ́ Wednesday, ìjọ Wednesday yẹn, ó dẹ̀ ti bá Wùmí, ó bá Kàrímọ́ ń bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, how come tí ẹ bá jẹ́ pé ní Kàrímọ́ ni first nurse tó treat Mohbad tí Mohbad dákẹ́ mọ́ lọ́wọ́, pé Kàrímọ́ wà, ó wà Nàìjíríà allegedly, how possible?
Ṣé ẹ rí owó ní kókó? Ṣé ẹ rí kókó tí ṣé ẹ rí?
And Ìrìn àjò Amẹ́ríkà sí Nàìjíríà is 23 hours by air, 23 hours.
Ṣé ẹ rí owó ní kókó?
How come?
Tí ì bá ṣe pé Kàrímọ́ ni nọ́ọ̀sì tó treat Mohbad, injection tó dẹ̀ fún Mohbad, injection ikú ni, injection ikú ló fún Mohbad. Tí ì bá ṣe pé Kàrímọ́ ni nọ́ọ̀sì tó treat Mohbad sẹ́ẹ̀, àní Kàrímọ́ ò lè máa sunkún ní gbogbo ìgbà tó bá ti rí pé òótọ́ fẹ́ jáde. Gbogbo ìgbà tó bá ti rí pé wọ́n fẹ́ sojú abẹ nípò, tó bá ti rí pé òótọ́ fẹ́ jáde, ló máa sunkún, tó máa ní lára, tó máa ṣe wèé káàkiri orí social media, tó jẹ́ pé gbogbo ibi tó bá ti rí pé òótọ́ fẹ́ jáde, gbogbo wọn ló máa ń attack. So tí ì bá ṣe pé bóyá ó wà nínú ilé yẹn, kó ní ipa tó kó nínú ikú Mohbad ni, kò lè máa ká lára bẹ́ẹ̀ yẹn. Pẹ̀lú bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí pé ó sọ pé òun bá Wùmí jà yẹn, tó wá jẹ́ pé tó ti tó bá fẹ́ jáde, àwa máa tákù ibi tó ti tó ti fẹ́ jáde. Ẹ yẹ ibẹ̀ yẹn ló yẹ kẹ́ ti mọ̀ pé no, Kàrímọ́ ni nọ́ọ̀sì tó gún Mohbad pa. Kò ń ṣe pé ọbẹ̀rẹ̀ lásán ló fún Mohbad, ọbẹ̀rẹ̀ ikú ló fún Mohbad.
Sister Debbie, ṣé mọ̀ yín pé ní ó yẹ kí.
Wo bí ẹdún náà, ẹdún náà, èmi ò fẹ́ ká máa convince àwọn èèyàn mi bá èwo lábẹ́rẹ́ ẹkú. Ṣé wọ́n gún Mohbad? Á ti wà lórí pé Wùmí ló pa Mohbad. Èwo ni ká tó wá máa ní Kàrímọ́ ló gún Mohbad pa?
Jọ pa ni. Wọ́n jọ pa ẹ. Ìgbà tí Wùmí ti la orí ẹ̀ mọ́ kiri, tó ti pẹ́ kò lè sọ pé ìwé Ìkàrímọ́ máa help ẹ ni wọ́n jọ, àní wọ́n jọ máa pa wọ́n ní sẹ́ẹ̀, wọ́n ò lè escape, wọ́n ò lè live, wọ́n ò lè live.
Èwo ni Kàrímọ́ again? Bẹ́ẹ̀ ni Lizzy Anjorin náà, ìyẹn náà sọ wípé ẹ pọ́sà pọ̀ àmì kí ló kọ ẹ, Gistlover ló pa Mohbad. Ẹ ní láti wà specific.
Bọ́dá Láti,
Ẹ àní bọ́dá Láti, bọ́dá Láti,
Bọ́dá Láti, tó bá jẹ́ pé ní àwa bá
ẹ hold owó ní kókó. Bọ́dá Láti, Wùmí àti Kàrímọ́ ló pa Mohbad. Ìgbà tí Wùmí la orí Mohbad mọ́ irin, tí orí Mohbad fọ́ tó ń ṣẹ̀jẹ̀, Kàrímọ́ wá bá lọ bẹ̀rẹ̀ sígbà tó rí pé kò lè survive ẹ̀ mọ́, Kàrímọ́ wá sáré pa.
Dẹ́bí, ẹ má pa wá síbi, kí ló ṣẹlẹ̀ gan?
Òótọ́ ni now. Òótọ́ ni, illustration yẹn dáa now, it's true. Nígbà tó ti fọmọ́ lóòdẹ dìde, òòdẹ dìde now, dìde now.
Tí tó bá
Ó lè wà má bẹ́rẹ̀ wá dáàbò.
Bọ́lá Láti Kàrímọ́ ti ní kí bá ti bí bàbá ńlá kú, bàbá ńlá kú, bàbá Jòsí alọ́bàdà kó wá petition òun.
tó bá hard tó bá
Ah, àwọn critic
Bọ́dá
Ah, ó ń dábì láyà láyà ìyá Mohbad dá.
àwọn critic no Àwọn critic thinker àbí kílẹ̀ ń pè wọ́n, wọn ò gbọ́dọ̀ gbọ́, àwọn ò gbọ́dọ̀ gbọ́.
Ah, kí ni tó yẹ sọ́lá náà nìyẹn o. Ó ń dábì láyà bàbá ńlá kú Jòsí dasẹ̀ kó petition òun.
Ọlọ́run ẹ̀san Ọlọ́run ẹ̀san ẹ̀jọ̀ Ọlọ́run ẹ̀san ẹ̀jọ̀ ẹ̀dúró náà. Ẹjọ́ ẹ̀dúró náà mà. Bọ́dá Láti, tó bá dà yí pé ní àárín yẹn rújú pé Kàrímọ́ ló kọ́kọ́ treat Mohbad, ẹ jẹ́ ká mọ̀ wó báyìí pé
Olúwafẹ́mi, gbogbo nǹkan tí Debbie bá ṣe ló right ní tiẹ̀, gbogbo ẹ̀ máa tán lọ, kó máa ní gbogbo nǹkan tí Debbie bá sọ ó right.
Fọláṣadé
Wá jó lọ, mò ń wẹ̀yìn ẹ̀ lọ́wọ́.
Fọláṣadé.
Mr. Lati, kò sẹ́tàn bẹ́ẹ̀.
Fọláṣadé.
Òótọ́ ọ̀rọ̀ ni Debbie sọ, kò sẹ́tàn bẹ́ẹ̀.
Ẹjọ́ máa one minute.
Ah, ah. Ojú yàtọ̀ sí múnà.
Fọláṣadé jẹ́ kó yé wa yí pé ní òun àti Kàrímọ́ àwọn jọ wojú ara àwọn bẹ́ẹ̀, àwọn jọ bára wọn jà. Ṣé Tuesday náà bára wọn jà ni àbí Wednesday náà bára wọn jà? Ẹ má jáde tí gbàgbé nígbà tí ọ̀rọ̀ CCTV fẹ́ wáyé ńgbà yẹn pẹ̀lú Mr. Yomi, Karimo force jáde síta, Ó ní tán bá padà, tán bá rí CCTV yẹn, tán bá padà wá rí òun tó ń jókòó sẹ́gbẹ́ kan báyìí, òun wà ń bẹ̀ o. Àbí ta ni ò gbọ́ ọ̀rọ̀ yẹn gbà tí
Agbọ́.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Ṣé understand báyìí? Ẹ máa rí i pé ní the reason why tí Karimo àti àwọn bàbá Mohbad tí wọ́n fi against CCTV yẹn, wọ́n mọ̀ yín pé ní tí CCTV yẹn bá fi lè jáde, gbogbo àwọn ní kinní yẹn capture, gbogbo wọn náà wà nínú ilé yẹn, gbogbo wọn náà ti jọ dénú ilé yẹn tí CCTV yẹn tó capture gbogbo wọn pátá. Ní Kàrímọ́ fi sáré jáde síta ń gbà yẹn tó ní pé ní tí tán bá rí òun nínú kámẹ́rà o, tóun jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, time wo ló, ìjọ́ wo ló débẹ̀?
Bá rántí ọ̀rọ̀ Debbie, màá dẹ̀ máa dá rẹ́rìn.
Nínú ilé, ìjọ́ wo ló dé inú ilé yẹn tó fi ń jókòó sẹ́gbà sápá kan?
Owó ní kókó o.
Ẹ jọ̀ọ́, ẹ ó dán ọjọ́, jẹ́ kí n jẹ́ káwọn matron ẹ mò ń bọ̀ jọ̀dẹ̀ kid boss ẹ expander ṣe wà mẹ́.
Yes.
Expander.
Bàbá, mo wà ń bí, mò ń jàmàlà, ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ lọ, mò ń bọ̀.
All right.
Òkùnú la fi ń gbé tìta.
Ẹ jẹ́ àmàlà láago lórí àmàlà ń dà yìí, ẹ máa wò. Ṣé dájú ẹ jẹ jàmàlà láago mélòó lẹ́ ń jàmàlà?
Ọkùnrin ní
Wọ́n ní USA to Nigeria kò tó 23 hours. It's around 12, 13 hours.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Kò tó 23 hours.
Ó jù bẹ́ẹ̀ lọ, depend the flight àti
Lórí airline tí ẹ bá gùn náà.
But from bóyá New York, Chicago.
Direct flight.
Àní ó jù bẹ́ẹ̀ lọ, Deborah mi Debbie, ṣe bá là ń travel, ó jù bẹ́ẹ̀ lọ, ó depend the flight tó bá wọ̀.
Far, ó jìnnà náà.
Tó bá jẹ́ straight flight, how many hours?
Straight flight ò common.
Mo lè bá yín search.
Ló ti yẹ.
Ẹ̀yin gan lè search láti Nàìjíríà, ẹ Google ẹ̀ láti Nàìjíríà.
And now that's why I'm telling you what I googled.
Ẹ̀hún náà là ń sọ.
Ẹ̀yin náà ẹ lè bá wa Google ẹ̀, bóyá Google tiwa ò correct.
Máa gbọ́. Google ní sọ fún ẹ pé ó depend the flight tó bá wọ̀, bóyá ó dẹ̀ máa sọ fún ẹ, mi ò mọ̀. Ó depend the flight tó bá wọ̀, òun náà wọ́n rà.
Ó lè jẹ́ between 12, 13, 14 hours, 15 hours.
Wọ́n ní 18 hours, àwọn kan ní 18 hours.
23 hours yẹn lèmi ń sọ pé, is it?
Gbogbo àti kó tó wọnú ilé náà mean kó tó wọnú ilé. Kó tó jókòó
Tó ṣe gbogbo àwọn lot of things wà nínú airport ẹ máa ṣe.
Different
Kó tó jáde nínú airport, kó tó ṣe, wọ́n ti accumulate gbogbo ẹ̀ papọ̀.
10 hours, 11 hours, 13, oríṣiríṣi hours làwọn èèyàn ń kọ.
Custom, custom charge, gbogbo ẹ̀
Now, nǹkan
Ẹ because depend the state tó bá wà.
Téèyàn bá wà, yes.
And ó tún depend the flight tó bá wọ̀. Kò sí tó bá wọ KLM Kó bá wọ KLM, ó máa dúró ní Holland, wọ́n lè lọ fún ẹ ní transit 4 hours, 10 hours gan.
Yes, mo ti get nǹkan tẹ́ ń sọ.
Ẹlòmíín lè lọ ní nínú airport lásán kó ní transit 10 hours.
Yes, I get you. Nísìnyí báyìí, àṣejù ní Big Brother Nàìjíríà, ilé alọ́ba Nàìjíríà ti wà òkè. A sì wà lẹ́nu search yẹn, a dẹ̀ máa get ẹ̀. Èmi náà mo ti ń fẹ́ máa gbàgbọ́ pé mo nǹkan tí màá Debbie sọ yìí wàláì.
Bọ́lá Èyí ṣe ẹ ṣe wo ṣé òye ń jèsè lánàá tó yẹ drag Sanshitu.
Mi ò wo nǹkan tí àǹtí Debbie sọ yìí, ó tọ́ ni o.
Hold on, hold on, hold on, má lọ jìnnà.
Èmi ò wo, èmi ò wò.
Ó drag Ìyábọ̀ Sanshitu ni o, Lọlá Làó ni o, gbogbo pátá ló drag.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ṣe rí nọ́ọ̀sì tán ní kó dá lẹ́jọ́ yẹn? Ah. Sanshitu, ìwà tẹ̀wùjọ Friday yẹn kù díẹ̀ káàtó. Mo fi ọ̀rọ̀ yín sínú cooler ní èmi ò ṣọjọ́ ọ̀rọ̀ yín.
Ọjọ́ ọ̀wọ́ yín.
Sanshitu, ó fẹ́ máa jọ bẹ́ẹ̀ tí gbàbọ̀dé.
Ah.
Ṣùgbọ́n màá rí sáàbù comment.
Odidi kan, odidi sand.
Sanshitu, máa fàájà, ṣùgbọ́n màá rí sáàbù comment.
Ah.
Ẹ jẹ́ ká reserve comment yẹn. Ẹ kàn fi ẹ sọ́wọ́ sí i. Mi ti fẹ́ fàájà. Gbogbo àwọn tí mo ti call out lórí ẹ̀tọ́ ni ẹ̀ ń bá bẹ́ẹ̀.
Am I communicating?
Mo sọ fún yín pé tí n bá fẹ́ nu mi gé obì fún yín, ẹ má jẹ.
Am I communicate?
Ṣùgbọ́n ọkọ tí mo bá ti sọ, ẹ mú sọ́wọ́ sí i.
Am I communicating?
Ìgbà táwa bá yín, Sanshitu, you said that I quote, ẹni enough evidence láti nail Wùnmí. Kí lẹ wá ń sọ? Tẹ wá ń leak backside judge. Judge ó ṣẹnu tóòkù.
Ah.
Ṣọ́túnbí Àparí.
Ah.
Tí ò bá ṣe wig táwọn jọ́ọ̀jì ń dé, gbogbo àárín orí ẹ̀ ló ti pa láì tí 50.
Ah.
Orí yín burú. Ẹ Kọ petition yín wá síbí báyìí.
Orí wọn.
Ẹ kọ petition yín wá síbí bàbá dá yín lóhùn. Ẹ̀yin ẹ̀ka àkọ́bí ọmọ yín á kú.
Ah.
Àbígbẹ̀yìn yín á tẹ̀lé. Àfi tó bá yín pẹ́ ṣe dáadáa. Sanṣítù, do the needful.
Ẹ dúró náà, kí ni Sanshitu ṣe tó ń blame Sanshitu náà? Ta ló mọ̀? Ṣé Sanshitu ni ò kó evidence lọ síwájú judge? Sanshitu ta ló kí ṣebí nǹkan tí wọ́n ní kí Sanshitu dúró fún ló dúró fún. Sanshitu ò lẹ́bi náà. Why tó fi jẹ́ pé everybody lẹ́ láìkẹ́ máa drag
Wọ́n á lókè. Ó wá lọ tán, mo tilẹ̀kùn sínú ọ́fíìsì, mo bẹ̀rẹ̀ sí ní sun ẹkún.
evidence tó yẹ kẹ́ ẹ kó fún Sanshitu tó yẹ kó fi jà, ẹ kó weapon fún, ẹ kó weapon fún Sanshitu láti fi jà. Gbogbo àwọn evidence tí wọ́n ló wà lọ́wọ́ bíntín, ẹ kó síta. Ìtí wọ́n kó accumulate papọ̀ tó kó gbogbo àwọn evidence ta court tó ní ká máa send sí wa, gbogbo ẹ̀ la send, most especially èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Hello.
Hello, ẹbí. Hello, lórí ẹbí.
Hello ma.
Ṣé ń gbọ́ mi? Ẹ káàsán sà, yẹ sà. Sáré Sashitu, ojú wọn ṣẹ̀ṣẹ̀ ńlá sí nígbà tí wọ́n ní kán gba lọ́ọ̀yà fún Mohbad pé SAN lọ́ọ̀yà bàbá ni, is not fighting for Mohbad. Ẹ wo gbogbo question tó yẹ kó máa bi wọ́n léèrè ní court case tó ń béèrè lọ́wọ́ pathologist, did they pay you or did they not pay you? Àwọn salient questions tó yẹ kó béèrè ní inquest, he was not asking. Naira Marley wá, he was just asking, ẹ ṣé wọ́n jà, ṣé wọ́n ṣe kíní? Question tó yẹ kó béèrè, ó yẹ kó ní, "My lord, let since the driver came and gave his testimony, let us invite Wunmi and the nurse," because ó ti contradict Tuesday tí nurse lòun wá treat Mohbad. Why can't you say, "Okay o, can we invite àwọn tí wọ́n ti wá tẹ́lẹ̀ láti wá fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu?" He never said anything. He was just there like figurehead. Wọ́n dẹ̀ ní SAN, wọ́n á drag SAN. Ojú wọn ṣẹ̀ṣẹ̀ là ń sìn ni.
Ẹ̀dùn náà, ṣé SAN lẹ́bi ni? Ṣé SAN ò lẹ́bi? Because SAN, bàbá Mohbad ló represent. Tí nǹkan ò bá dẹ̀ ti ṣe bàbá Mohbad, nǹkan ò ṣe SAN, àbí?
Kò ní jáde, exactly. Gbogbo evidence tí Yomi mú wá tó yẹ kó work on, kí wọ́n kó fún SAN kó fi ṣiṣẹ́, kó fi béèrè.
Wọ́n fi ìtara pé Yọ̀mí ni, Yọ̀mí ni, Yọ̀mí ni, wọ́n ò fẹ́ fọwọ́ kankan Yọ̀mí, òun náà fi bà case yìí jẹ́.
Exactly, gbogbo evidence 3 second video tó yẹ kí wọ́n work on, kọ́ ní tó kò SAN o. Tí bàbá gan tiẹ̀ mú àdúrà kó ní, "I am suing àdúrà." Òun ló wà nínú lẹ́gbà tí ẹ̀gbọ́n ẹ̀ kú. Wọ́n dẹ̀ ló sọ pé òun ní 3 second video where his brother said and hit his head on the floor. Ó yẹ kó bàbá gan fúnra wọn lọ sí police ní nǹkan tó bá wọ̀ kó wá sọ ẹ ń tọ́jẹ̀bẹ̀ láti gbà ẹlẹ́yìn ṣe kínní. Ah, oh my goodness.
Ẹ kú ọpọlọ jàre, ẹ kú ọpọlọ ìyá wa, ẹ kú ọpọlọ. Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ pè wá ní illiterate platform, ṣe ti gbọ́ àwọn ọpọlọ o.
Ah, ẹ wò ó àná tí mo ń wo títò bí ìdè bó ṣe ń jáde ta ṣítù, mo ní tò ojú ẹ̀ṣẹ̀ lọ́sẹ̀ wá sọ pé ṣítù ò ní ṣe DNA, ẹ má worry, DNA yẹn kò ní ṣe, a máa ṣe kinní kan. Mo kàn wò wọ́n báyìí, ojú yín ṣẹ̀kù làwọn physical illiterate.
Ah, ẹ̀yin lẹ
Ah, ẹ̀gbọ́n, ẹ máa ṣe ṣọ́
Ẹ ṣé gan mà, ẹ ṣé gan mà, ẹ ṣé mà. Ṣe ti gbọ́? Ẹ kó evidence kankan fún Sanshitu. Yóò jọ jẹ́ o ti gbé wọn débẹ̀ ń sìn, gbé mi débẹ̀, gbé mi débẹ̀, gbé mi, máa gbé yín débẹ̀, máa gbé yín débẹ̀, máa gbé yín débẹ̀. Ṣé o ti gbé wọn débẹ̀ báyìí lánàá? Ẹ kó evidence tó yẹ ká fi jà, ẹ fi tara wípé èmi ni, àfèmi ni, àfèmi ni lẹ fi bàjẹ́. Evidence tó yẹ ká kó síta ká fi jà, ẹ kó fún judge, ẹ kó fún lọ́ọ̀yà. Ẹjọ́ àwọn evidence tẹ kó síwájú judge, òun ló dájọ́ lé lórí, kò dẹ̀ rí nǹkan kan, kò rí nǹkan kan tó wà tangible lá. Gbogbo owó kan wọ mi ni. Tó bá yá sí ta bá sọ̀rọ̀ wípé wọ́n kówó jẹ, ẹ ní wọn kówó jẹ. Òun ní bàbá ló sọ pé òun kó lọ lù wọn, ó ti parí ilé ẹ̀ nílùú wọn nìyẹn o. Ó fọgbọ́n sọ fún yín pé tẹ́ ẹ̀ bá rí ní kó òdù mọ́, ó ti kó lọ lé lọ́hùn, ó ti kọ́lé sílùú wọn. Ẹ ṣèbí tẹ́ni ọmọ ológo sọ àbí ò sọ? Bàbá Mohbad ti kọ́lé sí, ó ti parí ilé ẹ̀ nílùú wọn ló sọ fún yẹn. Ó ti parí ilé ẹ̀ nílùú wọn, ó ti parí ilé ẹ̀, ó ń kó lọ lù wọn nìyẹn.
Hello, sir.
Hello.
Hello. Ẹ káàsán, bọ̀dà là.
Ẹ káàsán.
Bó ṣe yẹ kó rí fún wọn nìyẹn.
Ṣé wọn mọ̀ pé Lagos State ni Ṣítù ń ṣiṣẹ́ fún ni? Èèyàn máa sún ọ̀gá ẹ̀. Níjọ́ kìíní àná tí Bukky Jesse ń fọwọ́ gbá àyà tó ní egungun kan lòun gbá àyà lòun gbá. Ojú wọn fọ́ gbà yẹn. Ṣé àwa gan-an tó yẹ pé a sọ pé a kàwé, àmọ̀wé, a mọ̀ pé kò possible kéèyàn tú ọ̀gá ẹ̀. Ìjọba ní Lagos State ní Ṣítù ń ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ Lagos State wà involve lórí ọ̀rọ̀ mọ́. Wọ́n wá expect pé kó evidence lọ. They play my part lọ́rọ̀ wọn, bọ́dá láti. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ máa bẹ́tò lọ.
All right. Aye. Sexy. Sexy Yomi, Yemi Lolly.
Yemoli.
Yemoli. Yemoli. Sexy Yemoli.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀ sọ?
Ó ní ta ló
Tí o bá sí ń bẹ̀, ilẹ̀ pẹpẹ.
Ẹ wọ́n ní
Ilẹ̀ pẹpẹ tí o bá ti sí ń bẹ̀, ó ti sùn.
Ó yẹ jẹ́ ká drop wọn ká gbẹ́ lómi.
Oh, yeah. Bọ́lá Fẹ́mi.
Yes, sir.
Physical illiterate.
Bọ́lá Fẹ́mi.
Ẹ káàsán.
A wí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀ náà tó bẹ́yìn yọ o, àwọn náà gbà o.
Lè gbà láéláé.
Abi sexy máa bọ̀, Abi máa bọ̀.
Wọ́n gbà.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, Bọ́lá Fẹ́mi.
Ẹ sọ̀rọ̀, Bọ́lá Fẹ́mi, sorry.
Kí ni mo ṣẹ̀ wá bí for the first time ní mi kàn mo ṣáà
Àwa náà ló wá bí ni kí lẹ wá ṣe ń bí.
Àwọn èèyàn láì fáwọn èèyàn tí ń change orúkọ wọn gan wá síbí o. Ẹ wá, ẹ change kẹ wá dá sọ̀rọ̀.
Ó mọ èèyàn tó follow mi ni.
Ayé Ẹ wá dá sí, ẹ wá gbẹnu sí.
Country queen ní sẹ́ẹ̀. Abi Royal, longest time, ẹ káàsán o.
Láti kí ló dé?
Ó ti pẹ́ gan o.
Lè sáńbì bọ́dá mi mo
Ó yẹ jáde.
Crush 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 one down, crush it down, crush it down, crush anything.
yọjú àwa la ní bí.
Anything.
Kid Boss, ìjọ̀gbọ́n TikTok ní Kid Boss yìí wà láyà ajé mo fún ẹ́ńtáìtù yẹn gbà bẹ́ẹ̀ kó fomi lò. Ẹ̀yin èèyàn mi, mo kí yín.
Ẹ káàsán.
Bọ́dá mi láti ẹ má bínú, mo ń ṣe exam ni. Bá ṣe ń ṣe exam fún student, tíṣà náà ń ṣe exam kan tó ṣẹlẹ̀ nìyẹn. I dey come TikTok but I no dey too come panel.
All right.
Ẹ̀yin èèyàn mi, mo kí gbogbo yín.
Ẹ ṣáà rí bó ṣe ń lọ ṣá.
Ah, mo rí o, mo rí i. Inú mi dẹ̀ dùn bó ṣe ń lọ yẹn. Jobad Alpha ṣó ti fomi lò ó? Kakọ́kọ́ rẹ̀ látòrí tiẹ̀ ná. Orí tiẹ̀ la máa ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tí magistrate yẹn ṣe pátápátá, tiẹ̀ ló dùn mọ́ mi inú jù, ọlọ́ọ̀ bá ń gbọ́. Kódà mo ra tọ́kí ń jọ yẹn. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Kó fomi lò ó, kó fomi lò ó. Ẹni tí ò bá ti ṣòótọ́, yìí tó máa dé bá nìyẹn. Jobad, ṣó fẹ́ gbọ́? Carry cup, take and do tablet, swallow am. We know say no be you kill Mohbad o, ṣùgbọ́n o ò ṣòótọ́. Ó fi òkú ọmọ ẹ, ó fi gun àkàbà owó, ó fi flex. So ẹjọ́ tó dá fún ẹ yẹn, o deserve ẹ 100%. A tún padà bọ̀ lórí ẹ. Ẹ Fọláṣadé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé. Fóònù tó tiẹ̀ ṣe lánàá yẹn, o ṣé. Ẹ bá pàtẹ bọ̀dá mi, ẹ bá ń já Fọláṣadé látẹ̀wọ́, ẹ bá ń ṣa látẹ̀wọ́, ẹ bá ẹ jẹ́ ṣa látẹ̀wọ́. Àwa náà mọ̀ wípé kì í ṣe Fọláṣadé. Guilty conscience ò lè fi Fọláṣadé lẹ̀. Bọ̀dá mi, Kid Boss àtàwọn tó ń gbọ́ mi, guilty conscience ò lè fi Fọláṣadé lẹ̀. Inú mi dẹ̀ dùn wípé ah, kò rí Abọ́sẹ̀dé bò, kò rí Abọ́sẹ̀dé bò. Brọ́lá tí àti last year ni mo ti gbọ́ pé ìyá Mohbad ló fọ́ aṣọ ẹ̀jẹ̀. Ẹ fẹ́ gbọ́? Àti last year lèmi ti mọ̀ pé ìyá Mohbad ló fọ́ aṣọ ẹ̀jẹ̀ Mohbad, but ẹnu wo la fi ń sọ síta? Since last year, 2024, me don hear, and not be only me hear, some of us don hear. Mo dẹ̀ sọ pé yìí gan létí gbọ́ kẹ́ kóòdẹ̀, ó dẹ̀ yẹ ká kóòdẹ̀ náà ni, torí ẹnu wa kọ́nà ti máa gbọ́.
No.
I'm so happy wípé àbúrò ẹ̀
Ah, no, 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 no. Tèmi bá gbọ́ yẹn, mi máa sọ ń ta gbangba o. Kì í ṣe Ah, kí ló lé nú ẹ̀?
Ó máa le láti sọ, Bọ́lá tí Bọ́lá tí Bọ́lá tí Ó máa le.
Kò lé.
Ah,
Kò ló lé nú ẹ̀? Kí ló lé nú ẹ̀?
Ó tiẹ̀ da tẹ́ ẹ̀ gbọ́, ó dẹ̀ da tí kò jábọ́ láti ẹnu bọ̀dì nínú wa.
Tí bá gbọ́, màá sọ síta, mi ò gbọ́.
Nínú brọ́láti brọ́láti brọ́láti, bó ṣe jáde láti bó ṣe jẹ́ pé Fọláṣadé ló sọ yẹn is the best.
Ẹ̀hẹ́n, ó wá lè jẹun ló jẹ́ ó ní kìmí inú.
Bó ṣe jẹ́ pé Fọláṣadé ló sọ yẹn, my brother, is the best. Ṣe bá burú ẹni, same father, same mother, ṣá sọ pé Fọláṣadé ń parọ́ ni? Kò lè sọ bẹ́ẹ̀ náà. Kí ìyá máa fọ àjẹ́, ẹ jọ̀ọ́, kí ni definition àjẹ́? Ẹ̀yin Yorùbá tó wà níbí, kí ni definition àjẹ́?
Definition àjẹ́.
Your pikin dog.
Àjẹ́, definition àjẹ́ ni pé àwọn ọ̀dájú abiyamọ, ọ̀dájú abiyamọ náà pè lájẹ́.
Ẹ bá iṣẹ́ màmí látẹ̀wọ̀. Kid boss ó kò ní ẹ bá iṣẹ́ wọn látẹ̀wọ̀. Definition àjẹ́ òjì yẹn lọ, màmí. I dey tell you, brother, aṣọ ọmọ ẹ àti last year lèmi ti mọ̀, but ẹnu la fi sọ síta pé ìyá Mohbad ló fọ aṣọ ẹ̀jẹ̀ Mohbad. She tampered with evidence.
Yóò mọ̀ pé evidence lòun fọ̀ dànù. Ah!
Ó mọ̀ náà, brother, tí ó mọ̀ náà.
Ọlọ́mọ ẹ̀ka néṣù níyà. Ah! Èṣù níyà Mohbad. Ó bà nǹkan jẹ́.
Àdúrà fẹ́ sọ̀rọ̀, gbogbo èèyàn, ìyá Mohbad ò jẹ́ kádùúrà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ha!
Ó bà nǹkan jẹ́, ó bà nǹkan jẹ́. Ah! Ìyá Mohbad bá.
Abọ́sẹ̀dé, lélẹ́yìí tí Fọláṣadé sọ yìí, wàláì, ọlọ́pàá máa invite ẹ. I'm telling you, the public is not backing down. Ìgbà míì ó máa rẹ̀ wá, àásá sẹ́yìn, àtúnwá, àárí bí lọ lórí ọ̀rọ̀ Mohbad, I dey tell you.
Ejò ní ejò kan ní bàbá Mohbad, kò ṣeé nẹnu fún, kò ṣeé nẹnu fún, kò ṣeé nẹnu.
Kid boss, ó gbà fún òfẹ́ gbà, ó máa sú wa, àá kúrò lórí train yẹn, àá tún padà sórí train yẹn. I dey tell you, how many times have I told myself, Crunch Queen, enough is enough? Kò ṣeé lọ, brother tí. There's no day I don't think of Mohbad. There's no day. Joy is coming. God will bless you. There is no day I don't think of this boy. No day. I dey tell you. Tí bá ní mi ò ṣe mọ́, ẹ fún mi ní 2 hours, mo tún wà lórí black app. It's impossible to forget this Mohbad story.
Tẹ́mi kan ti rò lọ́nà.
Ẹ bá fẹ́ parọ́.
Honestly, you are right.
It's impossible. Àwọn ọmọ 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 wa, wọ́n máa bá ìtàn yẹn nílẹ̀ wípé ọmọ kan wà tí wọ́n pa ní Nàìjíríà. Nàìjíríà ò gbàgbé.
Crush Queen, ẹ fún wa 1 minute, ẹ jọ. Ẹ.
Just want to trip in very fast about this Folashade. If you see the way Folashade just bring everything, is that this thing has been bothering this woman for a long time. All right, has been bothering her because it's like a load to her. So it was opportune to spill everything out to VDM because you can see that whenever this woman comes to line, she normally round, go, come, go, come, and she had this thing in her. She wanted to say this for a long time, but she's also scared as well. So she just peel everything. And believe me, I can tell you that since yesterday, this woman is going to sleep well because this thing has been eating her for long, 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 long time. You understand? And you can even see the day Uncle, what they call it, Yomi, when Yomi was interrogating Adura at the conference, you can see the shock in the face of Mommy Mohbad, what they call her, Bosode, I don't know. You can see the shock on her face, the way she was looking at Adura is like, "Adura, don't say anything." The shock was there. And the other day, when they were taking them to the station, the way she was also screaming inside the car, "Wọ́n ti gbàdúrà lọ, wọ́n ti gbà," that was a fear in her. That was a fear that are they going to break out this secret? Because this is a secret, whether you people like it or not.
All right, thank you.
This is a secret.
Ẹ ṣé.
Right? So I don't want to contribute this. Thank you. Ẹ bá bí tó lọ.
Thank you. It's on point. Oh yeah, Crunchy.
Crush me, crush anything.
Bọ̀dá mi, àwa gan mọ̀ wípé ọwọ́ Abọ́sẹ̀dé ò mọ́ láti day one. Ó lóun débẹ̀ níjọ́ Tuesday pẹ̀lú bàbá Mohbad, ó lóun ò wọlé. Ẹgbọ́rú ẹ̀rí ìyá Mohbad tí wọ́n tó ṣẹlẹ̀ látijọ́ Monday, wọ́n ti palẹ̀ mọ́ látijọ́ Monday, wọ́n ti jọ palẹ̀ mọ́ látijọ́ Monday. The only reason why we are not happy with bàbá Mohbad ni wípé ó bá wọn parọ́. Bàbá Mohbad bá wọn parọ́, ó bá wọn di irọ́ yẹn. Inú mi dẹ̀ dùn pé wọ́n ti da irọ́ yẹn lé lórí. Bàbá Mohbad, ó yẹ kó stand out ni, but he did not.
Bàbá Mohbad dẹ̀ mọ́tọ́ láti lẹ̀, òun náà tún bá wọn parọ́. Tí ìbá ṣe public pressure, bàbá Mohbad lè má lè bá jábọ̀ fún wa wípé Monday lọmọ yẹn kú. Àwa gan lágbà. Bàbá Mohbad gan bá wọn sọ wípé Tuesday lọmọ yẹn kú. That is why we are angry with Bàbá Mohbad. Kí ló parọ́ fún Bàbá Mohbad? Èló ni wọ́n promise ẹ tó fi da ìrìn àjò irú? Ó pẹ̀ láwọn tó da ìrìn àjò irú. We supported you with money, everything, but you lied. You knew what happened to your son from the beginning. Ẹ dẹ̀ dà wá sí free. Ọmọ yín wà nínú ilé. Àdúrà ṣẹ́rí, àdúrà nìkan ti tó láti rí justice fún ẹ̀gbọ́n ẹ̀. Bàbá ń bo àdúrà, ìyá ń bo àdúrà, ẹ wá ń parọ́ fáwa pé èyí ò ní access àdúrà. Bàbá Mohbad, ẹlòmíì ló bá yín bí àdúrà ni. Ṣẹ́rí àwọn tó ṣẹ́rí bí mo ṣe sọ ìgò ọpọlọ mi ń gbà ni. I am so happy with what is happening. Gbogbo èèyàn tẹ́ bá wo ìrìn àjò yìí, tó bá ti fẹ́ rẹ̀ wá, Ọlọ́run á kàn tún gbẹ́ lòmíì wá ni. Tó bá ti fẹ́ rẹ̀ wá, bàbá God gbé Kẹ́mi Olúnlọ́yọ̀ wá. Ó da petrol sí kinní yẹn, ó jó lọ, ó jó lọ, ó jó lọ, ó jó lọ. Ìgbà tí náà tún bẹ̀rẹ̀ sí ní kú díẹ̀ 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 díẹ̀, Ọlọ́run ti gbé Yọ̀mí wá. Yọ̀mí náà tún wá gbàràgbàràgbàràgbàràgbàràgbàrà, ó da petrol sí kinní yẹn, inú ẹ̀ tún bẹ̀rẹ̀ máa lọlẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ó tún gbé ó gbé ó gbé VDM wọlé.
Ànábì Làgàtà yìí, ta ló wà ní Ànábì Làgàtà yìí? Oníjọ̀gbọ̀n lànábì Làgàtà.
Obìnrin ni, obìnrin náà nìyẹn.
Ẹ̀ẹ́n.
Ó gbé
Obìnrin yẹn, obìnrin ló wà ń bẹ̀.
Sorry, mummy, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok, ẹ má bínú. Ó gbé VDM wọlé because, oh Jesus, àwọn irúnmọlẹ̀ ẹ ká padà tíṣẹ̀ ṣe, àwọn irúnmọlẹ̀ gan wá justice fún Mohbad. Ẹ jẹ́ Mohbad ń ké roro. Abọ́sẹ̀ Wùnmí, ah, Wùnmí, ah, ọkàn ò lè balẹ̀ o. Mohbad tiẹ̀ ti fún ẹ lépè náà, èpè yẹn ló ń jà ẹ́. You can never know peace, Wùnmí Adébánjọ, never. Gbogbo abiyamọ ayé sọrí pé Instagram sì kò sáyè fún ẹ mọ́, kò sáyè fún ẹ mọ́. Àwọn èèyàn ti ń sọjí, àwọn àgbàlagbà, àwọn ọ̀dọ́, gbogbo wọn ti yarí. Ìkòròdú boys, mo rí ṣọwọ́ yín. Tuale, ẹ múra sí tuale. Èmi rò pé ẹ ti sùn tẹ́lẹ̀ ni, ẹ ti sọjí. Wùnmí, àwa jáde wàá sòótọ́. You will come out and say what happened to Mohbad. Àfẹ́ mẹ́ni tó mọ̀, àfẹ́ mẹ́ni tó mọ̀. Wùnmí, you will come out and say what you know happened to Mohbad. Àwa mọ̀ wípé Monday ni Mohbad kú. Ẹ lè ẹ rí yẹn change, ẹ rí yẹn change. Darosha, Chief Mbama, hey, hey, VDM ní Darosha is the uncle. Ó tiẹ̀ dàbọ̀, ó dàbọ̀ ṣe classify ẹ uncle tó embalm nephew. Ìran yín, ìran burúkú ni yín. Àtẹ̀gbọ́n ẹ Abọ́sẹ̀dé, ìran burúkú ni ìran yín. Uncle tó embalm nephew, nephew ló ní kó wá jẹun, Mohbad ló ń fún ẹ ló ń jẹ alápá má ṣiṣẹ́. Mohbad ló sọ ẹ́ di èèyàn. Iṣẹ́ wo ló ń ṣe tó ń ra mọ́tò? Iṣẹ́ wo ló ń ṣe? Mohbad kú, ẹ̀ bá mẹ́ olórí láyàwó ẹ̀ bá ṣẹ́rí. Ẹ̀yin tá máa mú fún tampering of evidence ẹ̀ pọ̀. Ṣé tí bàbá Mohbad ni wọ́n sọ Abọ́sẹ̀dé tamper with evidence, ó fọ duvet. Ìwọ tamper with evidence, ó ẹ̀ bá mu Mohbad. Gbogbo yín lẹ máa ṣẹ̀wọ̀n, ẹ̀ lè escape ẹ̀. You are all going down. Blessing, gbogbo yín pátá, you will not escape it. Ẹ̀yin èèyàn mi, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ní third round láwà yìí, kò dẹ̀ rẹ́ anybody. Mohbad ẹgbẹ́ òsán platform yìí o, àjọ níbí ni tuale. Ẹ̀gbọ́n mi, mo rí yín ná.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ next so that kí n lè máa lọ.
Thank you.
Happy Royal. Good morning.
Ọ̀yà
My sister Kibos, good afternoon, and everyone, good morning, good afternoon. It's been a while. I just step back a little bit because of everything going on. Bọ̀dá mi tó ni mo sọ fún yín, gbogbo ẹ̀ ti ṣe bọ́ mo bọ́ mo padà ìgbà tí VDM yeah, ìgbà tí VDM ti dá sí, then I have to come back again.
Ẹ lè filẹ̀ wàhálà ìtẹ́ gbogbo oúnjẹ máa ní lọ́dí justice for
Máa wà pẹ̀lú yín, mo kàn máa wà lórí.
Mo máa ń rí ẹ náà. Máa ń rí ẹ.
So, okay, I just want to say one or two things about Baba Mohbad, Iya Mohbad, the lawyer, and then Adura. So, màá bẹ̀rẹ̀ látòrí Baba Mohbad. Sometimes, Bọ́dá Láti, tí àwọn èèyàn bá make submission, ẹ fi wọ́n sílẹ̀, like Sister Debbie. Sometimes, tí èèyàn bá ń sọ̀rọ̀, wọ́n ní nínú yẹ̀yẹ́, òótọ́ máa ń jáde ńbẹ̀, and which is true, which I pick some things nígbà tí Sister Debbie ń sọ̀rọ̀. And what I know is that wọ́n ní téèyàn bá ń purọ́, tí irọ́ ẹyọ kan bá ti wà ńbẹ̀, gbogbo yòókù lọ́dọ̀ tèmi irọ́ ni. Kí ni mo mean by that lọ́dọ̀ Baba Mohbad? In the first instant ìgbà tó jáde, let everybody knows that Tuesday ni àwọn gbọ́ sí this story on everything like that. And I believe since Bọ́dà Yomi ti jáde láti máa sọ̀rọ̀ camera or 3 seconds video or whatever, Baba Mohbad was thinking, "Ah, this is going too far. One or two things, people will come out. Definitely, this link of camera thing will link up. At the end of the day, they will end up seeing me on Monday." That's my own belief. And that's my own submission.
Tó bá ṣe interview pẹ̀lú VDM.
And that's my own submission. That's my own. So that make Baba Mohbad come out to say, oh, káwọn èèyàn má bínú sáwọn, like kọ́ má bàa bínú sí wọn lọ́ ṣe jẹ́wọ́ pé Monday ni kinní yẹn ṣẹlẹ̀ táwọn gbọ́. So why in the first place lying to people that it was on Tuesday when Iya Mohbad is giving interview saying on Monday? Ah, ṣáà lè sọ pé bàbá Mohbad ò gbọ́n pé ìyá Mohbad sọ Monday, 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 tí àwọn ò lè rántí pé, oh, it's true, Monday àwọn wà ń bẹ̀ and things change. Okay, for me, with all that, anything tí bàbá Mohbad bá sọ, even if I choose out of 100, I would say 60 is a lie and 14 is the truth out of Baba Mohbad. So there are some things whereby I want to cover tó fẹ́ ká mọ̀ tó fi parọ́ yẹn. So I will stand by my own submission, like Baba Mohbad, I'm sorry to say this, for you to say Tuesday and change it to Monday later, if tí gbogbo ẹ̀ ti ń lọ, there's something you know as well that you don't want us to know, and that's very bad. So for you, that's that. And for Iya Mohbad, I want people to think, kí ni reason tí a kàn sọ pé Ìyá Mohbad, Ìyá Mohbad, ah, wọ́n ìkà ni, ó ṣe everything. Yes, ìkà ni woman yẹn, because me imagine pé ìwọ ló fìdí ẹ̀ bí ọmọ, kò ń ṣe anybody, and then you ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ, and then you oh, close your eyes without saying this out. Nobody will help you. You help yourself, except if tó bá jẹ́ pé nǹkan lẹ bí Mohbad, bóyá ọjọ́ ọmọ gbé fún yín ni. I don't understand, but I would like to say maybe ọwọ́ Àdúrà wà nù kínní yẹn. It could be a fight between Wunmi and then Àdúrà later want to help, bí ó fẹ́ help ẹ̀gbọ́n ẹ̀ kó dá síjà, ó yí mọ́ gbogbo wọn lọ́wọ́. If not, I see no reason why Ìyá Mohbad will fọṣọ ẹ̀jẹ̀. So maybe Wunmi ti fi kinní yẹn yí Ìyá Mohbad lọ́wọ́ pé, ah, èmi àtọmọ yín kúkú la kú jọ pa. So tó bá sọ pé èmi àtọmọ yín la kúkú jọ pa, kí lẹ fẹ́ kí Ìyá Mohbad ṣe? To God who made me, ó ti máa ń sọ, I don't want to lose the second one, and then he will now make that ó ti yí mọ́ lọ́wọ́ láti ṣe kí ni kọjọ sáré sọ pé òkè o, ẹ jẹ́ káwọn fẹ́ evidence, because tó bá ti lè fi dárúkọ mi, ọmọ adárúkọ Àdúrà. And that is what is going on. And that Àdúrà does not have a mind. Maybe ó fẹ́ sọ part títẹ̀ yìí pé it's true o, èmi kọ́ mo pa ọ, but bóyá mo ṣòṣì tí àbọ̀dá mi níbi tí mo ti fẹ́ gbè jẹ́ o, ìyá ò ní jẹ́ ó sọ, because Wùnmí ti gbọ́n jù wọ́n lọ, ó ti ha mọ́ wọn lọ́wọ́ pé àjọ máa go down ni, like tá ṣe máa ń sọ. So for Ìyá Mohbad to wash that clothes, I believe because I think Adura is involved somehow, somehow, to me, and that's my own submission. So for both of them, nǹkan tẹ́mi rí tó ń ṣẹlẹ̀ nìyẹn. And Ìyá Mohbad, tó bá rí bẹ́ẹ̀, tó bá yẹ pé ibi tẹ́ gbọ́n dé ni àìgbọ́n yín ni, kò sí nǹkan nínú self defence ni pé mo fẹ́ gbèjẹ̀ ẹ̀gbọ́n mi bọ́, torí pé àìkàwé yín, ẹ̀ mọ̀ débẹ̀, ẹ ti jẹ́ kí Wùnmí fi nǹkan, ó ti fi ó ti yí yín, ó ti wá late fún yín, bọ́ kò tí ì late náà o.
Ọmọ ẹ ti bà ayé family wọn jẹ́.
Yóò ti báyé family wọn jẹ́. Òun lẹ rí Ṣadé tó sọ yí pé nítorí pé ó ti wọnú wọn tán. Ẹ̀gbọ́n tí Ṣadé sọ yí pé kò sẹ́ni tó bẹ̀rù ìkànnì ọmọ yẹn, kò sẹ́ni tó bẹ̀rù, so kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nínú family wọn débi pé Wùnmí máa listen sí wọn. Ṣe understand? So ó ti rí wọn tán, ó lò wọn ni, ẹ understand? So èmi believe ní pé lórí nǹkan tó ṣẹlẹ̀ tí ìyá Mohbad fi fọṣọ, tí kì tèmi mo ṣe ń jókòó tí mò ń wo VDM, tí mò ń gbọ́ kíní ẹ̀, mo analyse ẹ̀ fúnra mi again and again and again. Could you be this? 'Cause how could I myself, Ọlọ́run má jẹ́ rí kéèyàn pa ọ̀tọ̀ ọmọ mi lójú, as in kí n má mọ̀ kọ́kọ́ sọ, kí wá tún máa bá wọn fọ aṣọ ẹ̀jẹ̀. So that means something is happening in between Wunmi and Adura, by mistakenly by Adura. I think that's what I think, and that's for that. And for the lawyer, ṣe rí, èmi believe pé ó ti late, kò nídìí àwọn tó wà ní side ọ̀dọ̀ bàbá láti máa bá Sanshitu jà, because people are going to this coroner inquest and coming back and giving submission about this man is not pointing to what he's supposed to point.
Olórí ẹbí, ẹ̀ka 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 comment now.
Joti is not pointing to what he's supposed to point to.
And what are these people saying? Oh, wọ́n bú Sanshitu, wọ́n bú. No, ṣẹ́rí, kò sẹ́ni tí ò lè wà corrected. Even kó jẹ́ judge tó náà mọ̀ nǹkan ní Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan lọ́ba tó perfect tó dẹ̀ mẹjọ́ dá. But everybody, kò sẹ́ni tó mẹjọ́ dá tó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ sọ tán, because Ṣanṣan tí ò lè mọ gbogbo ẹ̀ ṣe tán. Ó jẹ́ kó máa rí àwọn mistake wọn nínú ibi tó ti ń sọ̀rọ̀. Ibẹ̀ ló yẹ kó máa mú, kó máa lọ gbé bá màní padà, kó máa sọ fún màní pé, ah, àwọn èèyàn sọ bẹ́ẹ̀, ṣe wo into this. Instead of that, they will be bashing people. Now see what happened now. They want to be of mabu. No, it's not right. And again, I saw something on media through ẹni tí what's it called, this woman tó tẹ dárúkọ ń sìn, ah, tó máa ń bú èbú gan sí tẹ dárúkọ, tó ń fẹ́ tọ́jọ́ fẹ́ra wọn tí Ìyábọ̀ Òjó ń support. Oh.
Ṣé Lizzy?
Liz Anjorin, yeah, ẹni tó ń bá fẹ́ kọ, that lady, I have the video as well.
Bọ́lá Tinubu.
I can send it to you. That same woman that Ìyábọ̀ Òjó support, that lady was using same Sanshitu. Who will give Sanshitu that lawyer? Definitely, Ìyábọ̀ Òjó ló máa introduce the Sanshitu sí woman yẹn. Òun ló lọ against. Wọ́n ní fídíò yẹn lọ́wọ́ tí mo wo. Yeah, Fọlá. She said it in that video like, ah, Sanshitu, oh, àwọn ló dúró fún mi. Àwọn ló ṣe, àwọn was like, ah, Sanshitu, and it's close to Iyabo Ojo. And then again, this thing, no, it won't go nowhere. It will never go nowhere. And like somebody said as well, last submission, I'm going now. Èèyàn kan sọ níbi ibẹ̀, ó ní pé ìjọba ló ń ṣiṣẹ́ fún. So kí lè expect from that? No, wọn ò lè ṣe jù. Ìwọ̀nba ló máa ṣe. Wọn òun náà dẹ̀ ti sọ, ó náà òun kó evidence lọ. So kí lẹ fẹ́ kọ́ fi jà? I'm so disappointed in that amount of money.
Nínú gbogbo ayé yìí náà, tí gbogbo lọ́ọ̀yà pọ̀ náà, tí radical pọ̀, ó ṣe jẹ́ Sanshitu náà ni bàbá wá fà ní bàbá How come?
And that money is too much to waste. That money is too much to waste on one lawyer. Imagine. And at the end of the day, what's the result? Rubbish. Please, you all if justice fighter, you need to rethink, oh, especially from Bukky's Jesse side. And rethink very well. I'm sorry to mention name, but I have to mention name. You guys to sit down and rethink. And most of you joining these people, ebule mobu, kí n rorí. At least tí nǹkan ní yín bá ń sọ̀rọ̀, kó ṣe pé gbogbo yín máa kọrí síbì kan náà. If somebody is talking, let another person bring submission and then ẹjọ́ analyze. Don't just stay in one place. Like when this person say something, especially their godfather that will come on social media and be talking about, oh, but I think David ẹ létí sọ̀rọ̀. What's that man called? That man tó ń nísìn tó ń jáde fún wọn.
Ish talk, ish talk.
Eh, no, Ishtok, oh, that man, something like Ish, Dr. Ishai, Ishak, abi whatever.
Ishak, Ishak, or Ishak.
Everybody has their own brain. Use your brain. You know, I don't understand. Like, no one can, you can, yes, you can listen to people, but sit down, analyze yourself and bring your thoughts. Say it out. Let everybody analyze on it. Not one person talk. Gbogbo yín máa kọrí síbi ibẹ̀. That's why I like you, Brother Lati. You give people chances to talk and then you listen to people as well. That's what I want to tell you guys. Ẹ wo, nǹkan tí mo fẹ́ sọ, that's my submission. Thanks, everyone.
Thank you.
Ábì mi sẹ́.
Mommy Burlington, let's have you.
Hi, good morning, good afternoon, everyone. Our Crunchy, I love to hear your voice all the time.
Oh, uh-uh. Sister Burlington, good to see you, sister. Good to see you.
A kú iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa là ń ṣe.
Àbí?
Firstly, Fọláṣadé, mo máa kí ẹ o, abiyamọ ni ẹ lóòótọ́. I was thinking that gbogbo family yín ni ẹbí jákujàku. At least we can point out to one good person amongst them. I'm really impressed with what she did, and thank you for throwing more light into this matter. Baba Mohbad, ẹ pẹ̀lẹ́ o, kárí ń bá ní wa, ká má rí náà ń bá ní wa. Àṣé ẹ̀yin lẹ̀ ń ṣe wá tẹ́ tún gbà wá. Ẹ kú iṣẹ́. Nǹkan tẹ́ bá ṣe lẹ́ máa gbà. Àwa kọ́ la lọ́mọ, ẹ kúkú máa ń sọ náà. Bẹ́ẹ̀ lẹ lọ́mọ yín. Ẹ kú bẹ́ ṣe ń dàrú, ẹ kú bẹ́ ṣe ń ṣe. Because it is obvious that you never wanted the truth from the beginning, but you just had to play along to get what you wanted. I hope you're getting it. The frame you wanted and the money. I think you're getting it. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ bá wa wo àwọn aráalé kejì, ṣé BP wọn ò rise jù? Àwọn carburetor, generator and all, ẹ bá wa check wọn. A dúpẹ́ pé àwa illiterate, ọ̀rọ̀ tí illiterate sọ, ọ̀rọ̀ illiterate ti ṣẹ o.
Illiterate tó ríran ju ọlọ́gbọ́n lọ, tó ríran ju ẹni tó kàwé lọ. Wọ́n kàwé, but wọn kọ́ ọpọlọ, wọn ka ọgbọ́n orí wọn. Because we've been saying this for more than a year. We've seen all this coming, but they never listen. They think they are too smart. And Auntie Jesse, ẹ tí ì ṣe é dá o, ẹ tí ì ṣe dá rárá rárá. Ẹ lè máa blame Sam kẹ́ máa fọwọ́ pa Josie lórí. No way. If you want to come out and say the truth, say it the way it is. Stop making it look like Josie is a saint. No, he's not. A mọ̀ pé San ò ní integrity, because ó bá ní integrity, kò ní gbaṣẹ́ tó máa defame ẹ̀, tó máa borúkọ ẹ̀ jẹ́. No, but all the same, you have to blame Josie for all this trash. Gbogbo ibi tí evidence bá wà, CCTV, wọ́n bàjẹ́. Gbogbo ibi tó bá ti rí pé òótọ́ ti fẹ́ yọ báyìí, wọ́n á sọ di wàhálà. Now we can see it's glaring that this family does not want justice. The only person tó rí ẹ̀ pé nínú wọn, òun ni Fọláṣadé, and I pray she can bring out more things that she knows. Kí abiyamọ kan kò dẹ̀ fọ́ evidence, kò fọ́ dànù. It is obvious that ọwọ́ Àdúrà ò mọ̀nú ọ̀rọ̀ yìí. It is obvious. Ìsídà kan ti parọ́ mọ́ o àbí nǹkan kan bọ̀, ọwọ́ ẹ̀ ò mọ́. Òun nìyẹ́ ẹ̀ lè ṣe lè sáré fọ evidence dànù. Yes, because they never thought the truth was gonna come out. Òun ló ṣe gbé ear infection lé wa lọ́wọ́. Ká nípa ti gan ear infection ní àní débi tá a dé yìí náà, ọ̀rọ̀ yìí á ti lọ. But my message to Wunmi and everybody involved, ẹ ní sùn o, because the Bible said there is no sleep for the wicked. You have murdered sleep and you will not sleep. Èèyàn kan ń pè ẹ́, olóhùn gbàgbọ́ ya. Tí èèyàn 1 billion bá pè ẹ́ nǹkan, etí ẹ̀ máa di ni. So we are not stopping. We are not stopping. No matter whether Baba wants it or not, or the family wants justice or not, We are going to get the justice.
Pàtẹ́wọ́.
I mute my mic. Thank you.
Pàtẹ́wọ́. Good morning, ma. On God, good morning. Mi mẹ́ni tó kọ́kọ́ dé náà méjèèjì. Ta ló kọ́kọ́ dé?
No, ta ni on God? On God.
On God.
Ẹ káàárọ̀ sir.
Welcome.
Ọ̀rọ̀ àná ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí ni. In fact, I find it difficult to believe that Abọ́sẹ̀dé ló bí Mohbad. I find it very difficult to believe because I don't know how a mother will be so happy to wash the blood of her child. It's very, in fact, ó make me wà comfortable àtànà because I was just imagining it pé ọmọ èèyàn kú. In fact, tọmọ èèyàn bá ṣe léṣe gan sef, tí o bá rí ẹ̀jẹ̀, as a parent, ó máa pé ó kàn ní wound, ó máa feel so, ó máa second mind ló máa fi ní láti fi spirit sí, because tó bá rí bọ́mọ yẹn ṣe bó ṣe wá in agony of pain. Now talk less of a mother washing duvet soaked with blood of your son, your first son. Is quite unfortunate for her. And Jerry, at this point, mi ì fẹ́ ká fojú àánú wo any member of the family because Mohbad has a right to life. Now, one, kí ló mú Abọ́sẹ̀dé lọ máa fọ aṣọ ẹ̀jẹ̀ ọmọ ẹ̀? That's number one. Number two, kí ló mú Àdúrà má lè sọ̀rọ̀ látijọ́ yìí? Then number three, kí ló mú bàbá tó bàbá ń parọ́? Then the fourth person, the Blessing, kí ni Blessing fi pamọ́ tó fi ń ju nǹkan sínú burial ground àbúrò ẹ̀? You realize this family is, they are nothing to write home about, because mo kàn rò látàná ẹ pé ẹ̀yin tẹ́jọ jẹ́ five people that started a family, tẹ́ dey believe pé ẹni a good family, despite the fact that you are separated, ẹ̀yin márààrún lè wà involved láti ṣe one or two things to destroy tangible thing everybody knows. Bàbá ń parọ́, ìyá ń parọ́, ẹ̀gbọ́n jù kọ́ sínú kòtò, àbúrò wà involved in the crime, màmá ń faṣọ ẹ̀jẹ̀. In fact, is unbelievable. But ṣe one thing tí èmi ò mi blame Sanshitu, because Sanshitu kò fight fún Mohbad, bàbá Mohbad ló ń jà fún. And ṣe èèyàn, ẹni tí èèyàn bá ń jà fún lèèyàn máa ń defend. You don't defend the person you are not fighting for. Olọ̀rọ̀ Sanshitu. So iṣẹ́ tí wọ́n gbé fún Sanshitu ló ń ṣe, protect baba Mohbad.
Because there is high possibility pé Baba Mohbad himself knows so much. So he's doing everything possible to protect him not to go to jail. That is the work Sanchitu is doing, and which is his own field. Only mi ṣe insist, Mohbad himself need a lawyer that will stand for him, because tá bá ní pé ká máa sọ̀rọ̀ on, because I know the trial will start very soon, and if the trial starts now, one, àwa tá a wà abroad kọ́ la máa wà on ground to defend. Àwọn tó bá wà on ground ló máa ṣe the major work that is there. And now there should be somebody speaking for the dead, which is Mohbad, because he has the right to life. Apart from those outside his family tó wà nílé yẹn, kí ló fún wa l'assurance pé on that Monday baba Mohbad kò dénú ilé yẹn? What give us that assurance with all their attitude? Kí ló fún wa l'assurance pé Abọ́sẹ̀dé kò wọnú ilé yẹn on that Monday? Tọkọ̀ wá síta, tó wá present another camouflage for, I mean, camouflage for us to believe in pé nǹkan tó ṣẹlẹ̀ rí, because they wanted donation from the public. Àwọn tẹ́ bá rántí gbà kan ṣe àpò dé point kan tí this security guard tó gbà fún àdúrà tó ń pariwo pé baba Mohbad nìkan ló ń I mean, baba Mohbad ló ń crash out. So is it what give us the assurance pé it's not part of their plan pé kí gbogbo wọn máa cash out lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Because we need to go, let me look beyond the circle, the peg in the circle. There are more things tí ò tí ì yọ síta fún wa that we really, and it's only when a radical lawyer is standing for Mohbad and is asking more questions, that is where we can get the fact of a number of things that has really transpired. Because mo pé ọ̀rọ̀ yẹn ó go beyond pé bọ́sẹ̀ fa aṣọ ìjẹ́ ọmọ ẹ̀. It goes beyond it. And I know mo pé Ọlọ́run á fún wa ní headway by God's grace. And that's all I just have to say for now.
Thank you, sir.
Thank you, sir.
Mommy be renewed. Mommy be renewed.
Ẹ jọ̀ọ́, fún mi one minute. One minute, please.
Okay.
Next time expando ti jàmọ́.